Thing over and over again to take over, to persuade people, to manipulate them, to take over, manipulate them, and destroy young people's life. Now, natural. Aries has destroyed your life. You just don't know. Natural.
100, 100.
Aries has destroyed your life completely.
Mr. Greengrocer, let me tell you something.
Completely.
You see, there was that time that I want to give this is a story that happened between what made me and Aries to today. She blocked me many months back. This is a very, very short, short story, new. They remember the day and Kudi was having issue with this lady, this other lady, Baba girl now, Buki Jesse. That Buki Jesse called her daughter HIV person or something like that. So that night, all of us were rushed to Kudi's live stream. So we were, I as in making her feel okay. I even sang for her. I gyrate for her. You get. Then shortly later, the next day, in the afternoon like this, Aries just called me on WhatsApp call. Okay? I am Ikade. I'm not happy with you. Money, mo ti mo ṣe lè ṣẹlẹ̀ mà. Ó ní ẹ, me, I used to call Yekudi. I go to Yekudi live stream. I call her mommy. But me, I will come to her page. I'll be calling her Aries. I'll be talking to her anyhow. I said, how do you mean? How have I talked to you anyhow? She said she just needed to tell me that she's not my mate. I should be giving her respect. I now laughed. So that laugh where I laugh, it pain Aries. Aries come cut the call. I try call her back like three times. She no pick the call. She come block me. And since then, I go to her page. Oh, one day I say, Aries, I've been sending the question, don't bring me up. And if I comment, no, they respond. At least we know they quarrel now. I try to show her say, no be by age, na but na by no be na ability, no be ability. You understand? You cannot change what God has destined. Oh, you understand? I still go to her. So I don't know, say Aries dey vex. Say based on, but basically say she won't use me because she has always been, oh, I am in they do this for me, do this. No. You understand? So I don't even, sometimes I was like, okay, me, I don't know, but I can't do this. You get, since that period, Aries no just don't see me like enemy. And I still dey feel free with her. I even when African TV messed up, where he go see King White, he call, I mean, I may call African TV come my page. She came, I still bring her up. Now all of us now enjoy mouth blast African TV. Now the same King White where we blast African TV for. Say why did he go and see him if he no get mission? The same King White now you where is be friend with you Arma on the attack. They say how say you know what make Adura go down, make Iya Mohbad lose another pikin. Eré wo lẹjọ́ ṣe pẹ̀lú King White? Remember when chairman issue came up that I have to say what I saw or what I know. King White came out the same day Iya Mohbad came to say her own story how chairman spoke with her. King White say èèyàn mẹ́ta ní team wọn ló ń bá wa ṣiṣẹ́, ló ń spy fún wa. Obìnrin kan, ọkùnrin méjì. Do you remember that thing, everybody on this page? King White said so. Aries was that obìnrin kan. I least expected her because I carry that woman with high esteem. No wonder anyone she work with, give them 3 months, it's too much. They go turn table, they go break table.
You see, the thing is, they want people in bondage. Remember, is they want people in bondage. Remember, is they want people in bondage. Remember, is they want people in bondage. Remember, a lot of people disappeared from that.
I'm telling you, they want to control your mindset.
They want to hold you in bondage.
Are they Illuminati ni? Ṣé wọ́n múlẹ̀ ni?
In bondage.
Ha!
And if you decide that you don't want, they will even follow you to the green app. If they've got your number, they follow you in there to go and abuse you, to go and threaten you, to go and fight you. For what? For what? Me, I don't. Good evening, Mama Eze. Me, but we're going to carry on. We have to carry.
IT guy, good evening.
We want to destroy this underground.
I am Yinka Kujometa.
Good evening to you. Long time. I could
Yeah, I am Yinka
Hey, Mama, how are you, ma?
Kujomewa.
Àwa nu wo ṣé wàá pa?
Yeah, I actually came up. I actually came up for chairman. That's why I came up. I actually just came to just encourage him and make him understand that if you're on the right path, please don't get distracted. You see all these things, they are distraction.
Everybody knows my stand on this.
Ọlọ́run bá ń gbọ́.
Everybody knows my stand on this. You okay? Camera down, camera up. Is that what killed Mohbad? Is that how Mohbad died? So all these things to me, I just came up to actually encourage Chema that if you know, like what I have been saying for everybody, let us know your objective, your mission, your vision, and your goal being injustice for Mohbad. Let us know what you are here for. And I like the way I say guy has been analyzing everything. Some people are just there to cause trouble. Some people are just there to blackmail others. Some people are just there to disrupt justice. Now, it all depends on all of us and our conscience. Where do you belong to? And the truth is, whatever camp you get, you stay in, you will get your reward accordingly. That's just what I know. But I actually just came here to tell chairman that chairman wọn bá gbé nude yín jáde. Ṣé báwọn kan ló ya fọ́tò tá à ń rí wọn tó ń ṣe nude, àwọn kan ló ṣe porn now. Tá à ń rojú wọn, tá à ń rí gbogbo ìhò wọn, tá à ń rí gbogbo ẹ̀. Ayé ò parẹ́. If you're on the right path, don't just focus. Don't lose concentration. Don't lose concentration. Because all those names people are calling that have turned themselves to blackmailers and agbára ń gùn wọn. You understand? I've been disappointed in a lot of people, just like what Aminka have said. I mean, what business has nǹkan téèyàn ní jẹyàn kí n fi run mú now. Anybody who has any conversation with King White that person is a traitor. I can't trust you. I can't work with you. Because as far as I'm concerned, I have no business with them until this whole thing is sorted out. We need to focus. Those are little, little distractions. King White cannot call me today. I won't even answer him. Máa ṣépè fún lórí fóònù kó má bá pè mí mọ́. Tá bá pàdé gan kó má kì mí torí mi ní down. Because I don't want distraction. Tá bá ti gba justice tán, whoever is, I want we finish this whole case, and whoever is involved, whoever is whatever punishment is given to every other person. Ah, I can see King White tomorrow and greet him. But right now, as I am right now, I will not greet him.
Listen,
Because I don't want familiarity.
Mama Eze, let's have a look at Yeah, let's look at it this way.
I don't want familiarity.
If we look at it broadly, yeah. If King White decides that his camp is camp Mama Mohbad and Adura, why is that biting Aries? That's my question. Why is it biting Aries? Why?
Exactly.
Why? That's where he belongs. Why? Why don't you do your... And then, you know one thing that really got me upset and wanted me to... Actually, as soon as she said it, I just put my earpiece off and I decided to sleep. She said, we are trying to separate King White from Adura. Why?
Exactly. Why? That's the truth.
Why would you?
Why?
Ọmọ bóyá ó mú gọ̀ọ́nù wọn pé King White yẹn ni. Ṣé wọ́n rò pé wọ́n lè get anything from that guy?
No, yes, four. I mean, listen very carefully. If King White and Adura and Mama Mohbad are one family, what is your business wanting to separate King White from Adura? What do you want to get? And okay, if Adura confesses, what do you want Adura to confess to? That he bite his brother?
Exactly.
Yeah, you will now tell Adura to say to kill his life by telling you he bite his brother, so that you will now protect him to go to America and go and find a place for him to live, so that you, Supreme, can be the one to hand over justice. On what premise? Because if Supreme, you are saying, look at this, look at this, oh, look at this, oh, someone who believes Wunmi by Mohbad.
No, that's it. You know, ego is playing out. Ego is just playing out. Justice for Mohbad.
After she's gone to set up a camp on Temi's platform for months with no results, you now chasing after the brother for the brother to come and tell you it is Wunmi that bite the husband.
Yes.
Which one do you want? Because you are not chasing this guy because of environment. You must be chasing him for something. Can you imagine?
Yeah.
You have to be.
Yeah.
So the thing is, the priority is misplaced. You are crusading on the internet that Wunmi bite Mohbad. You are troubling Temi and her people where they are minding their business. You are also after King White to separate King White from Adura. Now, if you believe that it is Wunmi that bite Mohbad, is it because you've got a proof?
And why should Adura be the one to give you the proof? Me, I don't understand.
Adura is not the only one in the house now.
The IT guy, have you heard the reading of Yomi of that message? He said, yeah, Aries is sent to King White. Have you read it? Have you heard it?
What was that? Aries said what?
Because that day before yesterday, this is what happened. Day before yesterday, I met them on Paparano space where she was responding to questions. So I sent requests and I asked her question. I said, "Mama, what is really happened? Ṣé ẹ̀yin lò wá ni? Are you people using us to achieve your own goals or what? Basically, I want to ask you," ma. She said, "What?" I said, "What joined you and King White in the first place?" She said she cannot answer me, that I should come to her page and come and answer that question. While her live stream, which she has even blocked me over more than for 4 or 5 months now. I don't even see her live stream again. She said I should come there and ask her that question that she will answer. I said, "Okay." And shortly I was dropped. So I went to Yomi. Yomi was live. I went to say, "Yomi, what exactly did you argue? Or did you see in that chat that made you come and spit out on Olori Ebi's page?" He said, I said, "Please read it out." He now read it out, so I recorded it. What I picked there that Yomi was talking about is, what could Aries be looking for to have told King White that me, I'm scared though. The case of embalmment is coming out again. And I don't want Iya Mohbad to lose another child. So make sure Adura does not speak out the truth, the real truth. Make sure Adura does not speak out the real truth. That was the part I picked in that reading that this man read out. And I feel like, and she was the one talking. If she's trying to extract information, this guy is supposed to be the one to do the talking. Why she would just be trying to throw words at him to get more information? But she was the one talking. The guy was at the receiving end. Why by saying, "Okay, nothing will happen to Adura." That was the guy's reply. She was the one doing the talking. So what is that real truth? Aries does not want the boy to speak out.
What I've said since I started my crusade, and the reason why I want to destroy this underground movement, and I think I'm making progress slowly, is the fact that neither Aries nor Yomi are looking for justice. Aries is just looking to rogue away into destroying everything if it doesn't go away, and Yomi is looking for money, and that's it. If it's not going Way, she's going to destroy everything.
IT guy. IT guy.
Yes.
I think Yomi, I don't want to say Yomi is looking for money. Now, let me say this. I've been trying to study Yomi for a while. When Yomi came into this Justice for Mohbad, I knew he had an intention, he had a motive. And I think Yomi was, you see, when you set the wrong goal or objective, you understand, you tend to derail. Yomi was not strong enough to meddle into what he meddled into. But Yomi came in with a mindset of, you see, the same mistake Iyabo Ojo made. Yomi came in with the mindset Iyabo Ojo was his target. He came in with a revenge mission for Iyabo Ojo. Yomi sat back, like I will always say, if not for these little, little distractions, we Justice for Mohbad's fighter, we have a case, a clean, clear case. We know it's a case we could win. Yomi sat back and realized that, okay, if you follow these people, it's a win-win for them. If not for all these distractions that we're having. But he now came in with a revenge mission for Iyabo Ojo. That was the reason why Yomi came into this case. The same thing that happened to Iyabo Ojo. Iyabo Ojo also came into this case with a revenge mission on Naira Marley.
And that is why she too did not make it.
Yeah, but I don't, I disagree with you on Yomi. When Yomi came into this process, he did not know that.
I'm telling you.
Hold on, hold on, hold on. He did not know his left from his right.
Yes.
He was running errands for Bossman and what's the other lady's name? And along the line, yeah, Yeye Kudi.
Kudi?
So they send him on that errand, and along the line, along,
IT. Do you know why he was running errands for them? Because he wanted to come in through their platform.
but
It's not like he was running errands.
yeah, but
He was just looking for soft landing.
look, he has his foundation already. Why was he doing boy boy for people who are on the ground already?
That's what I'm telling you.
Foundation.
He did not come in. You see, that's what I said. Yomi did not sit down to write out his 7 points agenda. He didn't sit down to actually write out what he wanted.
So it came into justice for Mohbad blindly, blindly. He just used celebrity status, celebrity status.
Yes, that is why I said he came in with a revenge mission. He was actually coming in for Iyabo. I'm telling you this. Take it anywhere.
Yeah, but
He was actually coming in for a revenge mission for Iyabo.
if you hold on, if you come off the back end of a mission against Iyabo Ojo, then you are not coming in for justice.
That's what I'm telling you.
Yes.
That is why I said he didn't actually have an agenda. He didn't have. That is why he's just rigmaroling. He's just rigmaroling. They are bashing him here and there. Yomi is a public figure. He's a public figure to be messed up this way.
There is no set agenda, and he did not come in to look for justice.
No, thank you. He didn't come in with any set agenda.
He just came in there.
He was coming in with a revenge mission. He was coming in with a revenge mission, but thinking, okay, I'm going to use my acting skills, my popularity to wade in, and I want to take.
Exactly. He uses celebrity status. Exactly. Yeah.
He came in with a revenge mission. Post him anywhere. That was how Yomi came in.
They
So he didn't
Mama Ese, my
came in.
sit down to draw his timetable.
concern is whatever they want to do, let them do it. Let us get justice. Kọ́ yé máa distract wa.
They will not give you justice because they are Aries and her camp are just looking for to rogue something.
Olórí burúkú tí wọ́n ṣe kiri yẹn. Every of them. Not only every of them.
And then look, if they've done anything credible in the last 20 months, how come they are not engaging with the DPP to say they found something useful? And the only thing they want to find is to find a way to destroy Adura's life with no evidence. You want to go and lock him up and actually rogue our constitution in Nigeria and then lock him up for 15 days, which contravenes his human rights.
IT, IT, IT guy.
It contravenes our constitution and his human rights.
Okay, IT guy.
Where is our presidency and the Lagos state government in this where Yomi Fabiyi and Supreme are allowed to run Alagbon?
Let me divert a bit.
They are allowed to run Alagbon because they are collecting money and using the money in a very dangerous way.
IT guy, IT guy. Let me say this. IT guy, let me just drop this now. Let me see it this way. I'm seeing Aries as somebody who is like I told you, ego is playing out. She's very egocentric. She wants it to be, I got this information. She's going to use I word.
She wants to be everybody's boss. Wọ́n máa máa pàṣẹ kiri.
Yeah, she loves using the I word.
She's a rogue trader.
And let me now break it down for you.
She's a rogue trader.
She is so desperate to, because of her ego, she's so desperate to want to be the first person to let out information, wants to be the first person to, she wants to be the person who will get this justice for us. And in that desperation, that is the reason why she is going after Adura, thinking she'll be able to go through White, get to Adura, get some information, then she will come and put on her ring lights and tell you, yes, I finally spoke with this, I have the record. They have finally gotten justice. I have finally, you understand? That is what she wants to do. So, Aries, I'm not abusing you. My advice is enough. I don't come here to take. I'm only explaining who you are to you. I am not having an issue. I'm trying to just tell you because I've told you before. Remember, I have told you before that you should bring everybody together and be the center that we hold so that we will get justice. Don't call me Mumu because I've not insulted you. Don't call me Mumu because I've not insulted you. And I will never insult you because I'm a woman of my words. Yes, I'm not a riffraff. I don't just come to insult people. I don't call people out. And I mean it. But that doesn't mean I won't tell you where you have your little, little mistakes. So she is fond of doing that. And maybe in desperation, She wanted to get info. That was why she did. She is doing what she is doing. She is doing what she is doing. The only thing she lacks is teamwork. And once there's no teamwork, you can't get anywhere. That's what is killing us here. Everybody wants to do it individually. Everybody wants to do it on their own. Everybody wants to be the one to say, it is me, it is I. And that is why we are not getting anywhere. All we need is teamwork. You cannot come and start throwing each other under the bus. Just like that. Throwing each other under the bus. Just like that. So that is the way I have seen Madam Aries. And that is why I'm wondering what she was doing with King White. If she, for the person I know her to be, she has no business going to King White. Anyway, I have known Aries for a while. She was the person who started African TV Saga, the foundation. She didn't want it because she was in the group too. She was the one who break out. She was the one who started scattering the whole thing. But I just read her like somebody who just wants to be the person that will take the lead. That's just it. She just wants to be who wants to take the lead. She always liked using the I word, and that's who she is. But for me, oh, I have no business talking to King White as far as I'm concerned. You could do your findings, you could do whatever you want to do without having any business to do with them. You can send people to maybe watch them for you, send people to get information for you, like what Buki just says.
You know, Madam
Oh, you don't need to have to call them.
Madam Eze, let me even inject this warning. If we saw what happened and the sensation and the saga with Bella and Chairman, would anybody listening right now would have believed Aries was behind it? The woman is shameless, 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 absolutely shameless.
Jesus. Are you kidding me, sir?
To get,
Please, I don't hear you well. I don't hear that English.
Natural and Bella, they are women to women, pomo to pomo mates.
Jesus.
So between Natural and that, to get into Chairman, to get the thing, Rotex Sam wrote a letter, March 2025, to destroy Chairman's professional career. And even yesterday, even last week, 29th of this month, just last week, Bella wrote another letter to Chairman's workplace.
Why go that far?
Under the supervision of Supreme.
Why? Why to that extent?
Have you not watched my show that I just did before I came?
Èèyàn burú o.
Have you not seen the show? Have you not watched my show before I came up here?
No. As I just came here, I came here all through, like direct. Jesus.
They are now they've been blackmailing Chairman since February 2025 with Bella's nude.
Eh? Lórí ọ̀rọ̀ TikTok yìí náà. Hey!
With Bella's nude. They want to take over More Peers Foundation by threatening Chairman that if Chairman doesn't step down, they will share the nude. They eventually got the nude on Karimo's platform.
Jesus. Eh?
This stupid Aries.
Eh? Eh?
This Look, Aries, my show doesn't need to, I don't need followers.
Ẹ jẹ́ lọ sùn.
My show is open to bloggers only. Bloggers will record it and they will let the world know all the mago mago and all the crazy things you, Rotex Sam, Sammy Jojo, Lizzie Diamond, Natural, the whole lot of you, and that crazy Andy, that bad Andy, what you guys have been doing. They've gone out into the rope Bella in there. Bella is Natural's girlfriend. Bella is Natural's girlfriend. They've been robbing Pomo in Lagos. When Bella went to Lagos, they've been robbing Pomo. So they have been threatening, threatening Chairman with the news that came out on Karimo's platform since February 2025.
Nǹkan ṣẹlẹ̀ Nàìjíríà o.
Rotex Sam wrote a letter to Chairman's workplace on March 2025 to destroy his career because they are looking to collect money. When that did not work, they gave them their money. Bella sent another one, another email to Chairman's workplace or courtesy of Supreme on the 29th of May 2025.
To destroy chairman's career.
No, if it is if Supreme is doing that, then it's bad. Nǹkan tí ò dá ò dá kò lórúkọ méjì.
That is what she did.
Ah,
If you don't
If Supreme
I
believe it,
is involved in this
no fit close my
if you don't
thing,
mouth.
believe it, you are following Supreme.
Lady Aries, if you are involved in this thing, honestly,
You are following Supreme blindly.
I no fit close my mouth.
nǹkan tí ò dá ò dá kò lórúkọ méjì, abiyamọ ni yín now.
This thing is fully documented, fully documented, fully documented,
No, no, I don't expect Aries to do that. I don't expect Aries to do
Eh? Lórí ọ̀rọ̀ TikTok.
fully documented.
TikTok.
They want to take over. Can you imagine? They want chairman to relinquish his chairmanship responsibility to Mo Peers Foundation and hand it over to
Eh?
Yeah, that's what I'm saying.
Crunch Queen. To hand it over to Crunch Queen.
You see, that's what I'm saying. If I said if she's involved, then it's bad.
She is involved.
But I don't expect it from her.
She is involved, Mama Ese. She's involved, working closely with Crunch Queen.
I don't expect it from her.
Crunch Queen. The two of them are working closely together.
I can't even believe it.
Eh, nǹkan tó so wọ́n pọ̀ sì máa padà tú wọn.
Ṣé Crunch Queen tí wọ́n kọ̀yìn sí chairman ni?
Oh. Even the Bible says, Isaiah 7:7, only they will gather, but because they have not of just and transparency, they will scatter in thousandfold.
Ṣé Crunch Queen tí kọ̀yìn sí chairman ni?
Ẹ máa wòrán tí if it's truth o, Ọlọ́run nǹkan tó máa pín wọn ṣe bọ̀.
They did the same thing to African TV. At least African TV is alive. African TV is alive to tell the story, exactly the same thing. When they failed completely, they now take Natural Ogene to go and set up this stupid foundation that they set up.
Jesus. Lórí ọ̀rọ̀ Mohbad yìí náà, àwọn àgbàlagbà. Eh?
When they failed completely, they want to hijack and take over Mo Peers Foundation. Shameless woman. And she has the audacity to come to this platform.
Eh?
You can't come up. You come up, I will go down. Come and speak your truth. Stupid woman. Very, very dangerous woman.
Ah, I see guy, calm down. Ṣé Aries ṣe èyí tó yẹn ni?
Ah, ẹ tí rí mi tí mo ti bá fa wàhálà lórí platform yìí ni lẹ́yìn weekend tó kọjá. Wọn bí ìyá Supreme rí kó ta sí mi. Àwọn àti Sami Jojo ẹlẹ́pọ̀n jọ̀lọ̀jọ̀lọ̀ tó jọ ń ṣòṣì wọn kiri àti Rotex.
I don't know why we accepted Sammy Jojo into this justice. See, let me tell you, we are
They are all the same.
In some Wunmi camp now, is they are all working.
working with a lot of our enemies. Are you telling me Sammy Jojo for 2 months, 2 months
See, Jerry Sami Jojo yẹn wọ́n send there ni because I don't know how he
Sami Jojo is
I was on this app.
joined us.
everywhere,
He joined
I was on this app.
everywhere.
us through Aries.
Sammy Jojo was following me back to back.
He joined us through Aries. He left Wunmi camp, pretended they fought, and come and enter our camp through Aries.
All the way from Wunmi camp to Aries.
They are not supposed to allow Sammy Jojo near us at all. Me, I can't even have a conversation with him.
Because
I'm waiting for the day I will meet him up on a platform.
Ẹ̀rù bà mí o, ọmọ aráyé,
Sami Jojo,
Wendy ke,
àṣẹ níkà
when he was swinging
Wendy tech
báyìí.
his balls,
up to up ni.
he's already in bed with Aries already. They were after King White. They are after King White. They did the first one with Baba, they failed. They did the second one with African TV, they failed. They now did it with King White, they failed. They even did it a fourth time with Chairman. Pam, pa, pa, clap for them. They failed. Not three times, four times, and they failed.
No. If Aries is working with Sammy Jojo, I think that is where her problem started from. It's Sammy Jojo that will make her talk to White.
Oh, she is. She is. She is. She can't deny it.
It's Sammy Jojo that will make her, that will connect her with White.
No, àǹtí, ẹ má dá iṣẹ́ o, Eze, Mother Eze, Mother Eze, ẹ má dá iṣẹ́, ẹ má ṣe Ọlọ́run o.
Nítorí Aries tá fi bẹ̀rẹ̀, Aries tá fi bẹ̀rẹ̀ kò rí bẹ́ẹ̀.
Before Sammy Jojo, Aries has been close to King White.
Yeah, exactly.
Before him joining us, you know why? She always, the day Aries started a live stream, after some while, when she does, people don't, she was fighting everybody, people don't go to her. I am, me and few others are always the one on her page, helping her to do tap tap, share and all of that, so that people can be dropping to her page. Now this is it. This is the catch. The Aries realized that, okay, she can only be getting crowd of viewers when she do with this other camp. And this other camp have one thing. When one person is streaming you, all the people on their page, they will use their other phone and come and sit on your page and be attacking you. So she said that, okay, fine. When I fight them, they will come to my live stream and I will have viewers and others can join. So at least she realized, okay, fine. Fighting them will not make sense because she needs their gift. So she has to make friends with them. And that was where she lost Yinka. Me of all, I started running from Aries. The moment she started saying, everybody is allowed on my page, I ran from her. Even Mr. IT guy, if you realize I run from your page too, the moment all of them say anybody is allowed, me, if you beat me, I will cry well well. But that thing will make you beat me, why I cry?
Let me remind the internet.
I not go ever do am or come near you again.
So now wetin
Let me tell you what
They no go give you second beating.
my life be that.
You no go get
Let me tell you what
Eh?
second beating.
No,
You can
on Aries.
no, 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 you no go happen second time.
never get a second beating.
Now listen to this. Let me remind everybody of this.
You understand?
Aries said, I don't have, hold on, Ayami Kade.
E no go happen second time again.
Hold on, let me tell you this. Aries used to say, I don't have permanent enemy.
So now where she lost me be that.
Hold on, Ayami Kade, let me tell you.
When she said everybody gather from anywhere, I begin to run from her page small, small. But I still go there. I'll go play with her. But that
Well, listen, listen, listen.
All those one.
distance one day.
Hold on, listen to this, Ayami Kade. She used to say, I don't have permanent friends and I don't have permanent enemies. Now she's changed it to something else. Supreme, remind us of what you've changed it to now with your coconut head. Have you forgotten?
She don't even call me big head
No,
She's
now
now I
there.
like this.
Are you forgotten you used to say you don't have
Say she dey laugh my head.
guy, relax.
permanent friend and permanent enemy?
No, no, don't
Aries na cruise abeg.
What is it? What have you
do what.
I no just get her time o.
changed it to today?
Aries wey open the mouth dey insult my husband.
Empty, empty, empty skull, empty skull.
Agbaya goloto as you big reach.
Olórí burúkú. I don't have permanent enemy. I don't have permanent friend. Which one do you have now? You are now saying you have You now have friends.
Yinka, may I lose you forever.
Empty life, empty life.
Who do Aries don die, I swear.
I can't speak up now because I don't want to wake people up.
We for go beg her.
There is nobody at home.
Ah, as I respect this woman, did this woman fall herself hand for my side?
Aries, ìwọ nìkan lonely, lonely ní ẹ níbi tó wà. Kò sí anybody inú ilé yẹn. Lonely ni.
IT guy, calm down now.
Lonely. You want to prove yourself.
Supreme lady, not be fight. The areas that I know, areas that I know,
Open your platform and show us the people that are living in your house. Oh, ní jèrè.
and she justice.
Orí ikú ọmọ ọlọ́mọ tó fẹ́ bá ayé àwọn
I didn't know where Aries lost it
Please, I will.
èèyàn jẹ́.
to.
Oh, ní jẹ èrè.
I say make everybody go rest. Justice don finish. Now this thing they go do so they will go bury Mohbad.
I don't know where Aries lost it.
I dey tell you.
But please,
They go do as they will go bury Mohbad. This is pure distraction.
She's a lonely bitch. She's a lonely bitch. She doesn't have a life. That's why she wants to destroy other people's lives. You want to destroy life, chairman, through Isabella.
She said, may I lose you forever.
And you went out there to go and put a fake picture out there, and you are getting them to write letter to the
I read it, Mamisha. Ọ̀rọ̀ ẹ gba sùúrù yìí,
no,
president
ọ̀rọ̀ ẹ
going to no
Aries.
gba sùúrù.
now, destroying somebody kò
Báwo ni ilé ayé ẹ ṣe
Rádaràda.
dáa,
bàjẹ́ tó yìí?
Before God, wetin you expect?
kò dáa.
Woman.
Mi ò lè jọ́mọ gidi níwájú ẹ̀ Aries. Mi lè jọ́mọ gidi because I'm not loyal to your kind of person.
Ẹ lè gbé Sami Jojo wá sẹ́gbẹ̀ẹ́ mi sẹ́.
Àwọn tó fi ń ṣépè fáwọn tí ilé ayé wọn ti bàjẹ́.
Mi tí ì ríbi tí ẹ máa gbé Sami Jojo wá sẹ́gbẹ̀ẹ́ mi.
Àní Aries ń sọ̀rọ̀ sí mi, ó pè mí nonsense. Mo ní Aries, God go punish you.
Olóṣì.
Ó ní your husband. You know, husband na me and am be age mate. Can you imagine?
Ìwọ lòun ti rí ọba òun ní husband ní òun ní husband ní òun àti cucumber náà jọ ń sùn lálẹ́, òun ní husband ní
Náà kí ni ìyàtọ̀ òun àti Wùmí tì? Kí ni ìyàtọ̀ òun àti Wùmí tì? One who told you my husband is your age mate? Ọkọ mi ò ṣẹgbẹ́ ẹ̀ náà.
òun àti cucumber náà jọ ń sùn lálẹ́. Cucumber nìkan ló nínú fridge tó ń kìbọ̀ abẹ́lá lálẹ́.
I like that woman more. I like that woman, but she don fumble big time.
Olórí burúkú.
Iris na my sister now. I didn't know where she lost it to because I used to believe in her so much. I remember begging her, like, can you just bring others together under one umbrella and let's fight this thing? I know you can do it.
She will destroy your life. Ọlọ́run má jẹ́ kí àárẹ̀yàn tó máa destroy life wọn.
I know you can do it. But she didn't listen to me.
They are not looking for anything.
She didn't listen to me.
Destroy other people's life.
So I just left her alone.
Never.
I just left them. I just realized it's just an echo.
Wọ́n tó máa ba ilé ayé ẹ̀jẹ̀ náà ń wá kiri lálẹ́.
So
She Aries now can't sleep at night anymore. Valium ò ṣiṣẹ́ mọ́. She can't sleep. She's awake 24/7. Ó ṣe kìíní, ó lọ Temi's platform, wọ́n gbé lulẹ̀ gbàgà.
I see, hey, calm down now.
Ó ṣe African TV, wọ́n gbé lulẹ̀ gbàgà.
Hey, calm down.
Ó lé King White, wọ́n lé gbogbo. Ó lé chairman, wọ́n gbé lulẹ̀ everywhere. Ó ṣe 20 months in justice for Mohbad. Return on investment zero. Alágbọ̀n o, police station o, zone 7 o, ò rí nǹkan kan mú jáde, Aries. Ó wá fẹ́ separate King White from Àdúrà. Ó wá fẹ́ lọ mú Àdúrà kó wá incarcerate against our constitution for 15 days. Wà tí Yomi Fabiyi olórí péńkéré tó jẹ́ pé owó ló ń wá. Ẹ dẹ̀ ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lulẹ̀. Return on your investment for 20 months, zero. Nothing to show. Nothing in the background. Sami Jojo ẹlẹ́gbọ̀n gbòòlò, a kàn máa jọ kiri from Team Wunmi to olórí ẹ̀ to everywhere.
No, Sami Jojo is very wrong.
Sami Jojo ẹlẹ́gbọ̀n gbòòlò gbòòlò egos, bloody egos,
Sami Jojo na network failure now. They're not supposed near us at all. They were not supposed to bring him close at all.
bloody miscreants.
Supposed to bring him close.
And they will open their platform and be lying to people.
Sami Jojo be báwo of everybody. Ṣé wọ́n kà wá ní tán ní àpè? Wọ́n kà wá tán ní àpè.
They will go on internet and go and Google it, go and Google it and start telling us rubbish about constitution, tell us about the law, about chemistry.
Lọ́lọ́ pé Sami Jojo wọlé wá. For what? No, Aries, if you are working with Sami Jojo, I'm disappointed o. I hold you in high esteem ju gbogbo eléyìí lọ o.
Rubbish.
Tó bá ń bá Sami Jojo ṣiṣẹ́, honestly, I'm disappointed. Lady Aries, I'm disappointed. You know now.
Ẹ tẹ̀ rí Sami Jojo yẹn wà láì mí gan pè mí.
You know I hold you to high esteem Ju gbogbo eléyìí lọ.
Of all people.
Kí lẹ fẹ́ fi Sami Jojo ṣe? Ẹni tó ti bà wá jẹ́, tó bá wa jà, tó bá wa ta tán.
Wendy Gold of
You have no business with him o. You have no business with him.
Ilé ayé Supreme ti ṣòfò, abẹ́ bọ́ọ̀sì ló wà.
Ah, ẹjọ́ o, ẹjọ́ o, Ringo sir.
Wọ́n á máa ní Wọ́n á máa ní wọ́n drop èèyàn under the bus. Under the bus ní wèrè yìí ti ń sùn látijọ́ yìí. For the past 20 months ló ti ń lọ tó Paparano platform o, olórí ẹbí platform o. Ẹ̀ nígbà tó tún sú, ó tún lọ bá wọn tẹ́lẹ̀, á tún lọ, á tún bá wọn jà, á tún fẹ́ bá wọn ṣọ̀rẹ́. Ẹ King White, kinní kan sígbọnlẹ̀, kinní kan ṣe kinní kan. Mo ṣe kúrò lórí fóònù pẹ̀lú King White ni ẹ òun náà ń pe police station ní the same thing tóun ṣe, tóun náà ń pe police, tó ń pe major kan lórí police station jọ sí. Yomi náà ṣe against ẹ. Yomi wá fi wọ́n ẹ́ rì sí pé tó bá jẹ́ pé lórí burúkú nìyẹn. Yomi ti ń deal pẹ̀lú àwọn lórí burúkú a very long time ago.
Sami Jojo èmi tẹ̀ láì bó ṣe bá Sami Jojo yẹn ṣiṣẹ́. Sami Jojo can never be a
Ẹ wá fẹ́ wà
Aries ṣé mo bẹ̀rẹ̀ lórí mi?
Ẹ ń wá frame olórí.
You don smoke, you don smoke mess. Abeg free me o. Carry your were go front o. Go jam.
Medication, medication ní Aries fi ń gbéra.
You no give me money, dey pay me. So Why you no come give me so I no pay me again?
Valium. Valium ló fi ń gbéra.
You for give me now, make you know whether you go pay me abi you no pay me again.
Valium owó jáde. Crazy woman.
You forgive me so that you go know whether you pay me abi you no pay me again now. Abi na by force to give me? Why you no give me money? Eh? I think you dey share am up and down. But give me now. Ìyá àgbàyà tó ń tọ́.
Wọ́n ti ní kí n mẹ́tì platform. Ṣí platform ẹ, àwọn wèrè wo, àwọn aláǹgbá àtàwọn maggot wo náà?
Please free me o. Carry your were go front o.
Tó wà useful láti sọ̀rọ̀
Who dey answer you? I answer you na him get time for you.
Wèrè.
No get your time o. My own be say you can't stop me. When you if you like give me 1 billion, I see you do wrong, I go tell you to your face, Baba, you don fumble. You can't change it. And if you do good, I go praise you, say you do good. Eh, so na facts be that. Me ṣerú wọn o, you can't control me o. Carry Zuma Rock give me today one more, I go still tell you wetin you don do wey no good. Kẹ́ máa behave bí àgbàlagbà tẹ́ clean pẹ́ jẹ́.
I mean, how many souls can one woman destroy in 24 months? How many souls? You started with the father of
Ah, where did you give me money o, Aries, abeg o? Ẹ dákun, ẹ bá mi bẹ Aries o. Ẹ bá mi bẹ Aries o. Bó ló ti fún mi lówó? Ẹ dákun, ẹ bá mi bẹ̀ o.
Àná ti ya wèrè.
Kó sọ o.
Ó ti lọ lo àwọn medication yẹn, àwọn medication yẹn ló lọ ó ti lọ lò ó.
Èmi náà rí bẹ́ẹ̀ nítorí
Orí ẹ̀ ti ń yí pápápá báyìí bó ṣe wà.
Ah, ah.
Kò yé mi o. Aries, bó ti fún mi lówó o, yá yá yá. Say it o, bring it out o. Ṣé bẹ́ẹ̀ dẹ̀ tẹ dáwó ṣé mi ṣé mo wá tọrọ owó lọ́wọ́ ẹ? Bẹ́ẹ̀ dẹ̀ tó dáwó, ó ní o fún Lizzy.
Àtàwọn ọmọ àtàwọn ọkọ wọn ti sá kúrò nílé fún Wọ́n ti sá kúrò nílé fún ẹ.
Lizzy, owó tí Aries fún ẹ kó fún mi dà. Lizzy, owó tí Aries fún ẹ kó fún mi dà, Lizzy Diamond. Aries lòun fún ẹ lówó kó fún mi ó ń dà. So because èmi ò rówó, mi ò rórúkọ Aries. So and now I know say if una like Ayamiyinka, come and gift her. Mi ò ṣàwọnú DM ẹ pé Aries fún mi lówó.
Láìtàláì kò dáa. African TV destroyed. Chairman, ẹ tún mú yẹn náà. Ẹ wá mú.
Everybody, Aries dey go after them o.
Ẹ wá ń tí.
Ẹ wá ń gbé pátá pupa kiri, ẹ ń gbé pátá pupa kiri, ẹ ń gbélé wọn lórí.
Ọmọ rédèrèdè Bella yìí, ọmọ rédèrèdè Bella.
Ẹ rò pé Jojo àti Rotexa ní chairman ni ẹ ní jèrè, olórí burúkú.
Aries, if I beg you money, na me cause your problem. I beg you, you give me. If I even beg you, be that o. Where I even dey beg you? Àgbàyà onírọ́.
Very wicked.
Ẹ dákun, kórí burúkú ẹ lọ́wọ́ jíjọ rẹ̀. Àgbàyà onírọ́.
IT man, how are you?
A very good, wonderful evening to you, madam.
How are you, sir?
I am beautiful.
What's going on? Why are you all so upset?
Upset? Nobody is upset. We're just speaking our minds.
Yeah, I see you talking about Aries and
Talk to ourselves like mama, this whole thing is just too assault.
Speaking our minds.
Like everybody is just there trying to defame each other. Imagine I am hearing this night that they say a whole Aries is the one controlling people to go and report somebody in his working place.
Other people everywhere.
For what? Kí ló dé? Kí ló lè tó bẹ́ẹ̀?
Aries, Pata Pupa, you now decided to use Bella with natural after they've done their pomo to pomo several.
Yeah, you think that natural can go far?
You are now, you now collect information
Èmi fẹ́ lọ sùn bá dákun, 11 ti lù, 11 ti lù.
That na foundation.
Life.
Wọ́n lọ sùn, ó dàárọ̀. Ẹ bẹ́ẹ̀ go, I'm not there, I'm not there here.
But Aduke, you see why I say all these things are distraction.
I dey like this.
Gbogbo eléyìí tá à ń sọ ń sìn báyìí, kò sí yẹn tó kan mọ́ justice for Mohbad tá à
Ẹ gbé natural wọlé, ẹ
Màmá kò sí nǹkan kan tá a fẹ́
ń wá báyìí.
ping natural, ẹ send the show sí natural kí natural wọlé kó wá
sọ̀rọ̀ nípa ẹ̀. We have nothing to discuss.
Mr.
ẹ
Grocery, ẹ jẹ́ tún bẹ̀yìn fún gan, please sir.
Inquest ti close.
ẹ
Ọ̀rọ̀ nude yẹn, ẹja pàtì.
Ẹ gbé natural wọlé kó wá sọ fún wa bí tí nude ti bẹ̀rẹ̀.
Ẹ dákun.
Tí natural bá wọ bíbá ilé ni, á sọ fún wa bí nude Isabella àti chairman ṣe jáde síta. Ẹ gbé, ẹ lọ wá natural kẹ́ gbé wọlé.
Àní
Máa sá wọnú igbó ni.
Isabella
All right, see you all
Ó máa
àti Prime Boy
later.
sá wọgbó ni.
ń dóra wọn, wọ́n yí camera down.
Ẹ gbé natural wọlé.
Prime Boy kan náà. Isabella àti Prime Boy. Isabella àti Prime Boy. Olórí ibú ọmọ.
Ah ah,
Ṣé ní pé àgbàyà nìyá yìí ṣá?
again.
Ìyá ẹ dákun, ẹ̀yin dẹ́ fún Yínká ní owó ní birthday.
Ẹ jókòó síbẹ̀. Ayamíkadé, there is more to come.
Ṣé Yínká ló wá bèrè owó lọ́wọ́ yín ni? Ẹ dákun. Ṣèbí Àbádọ́ ló ní if you like Ayamika, come up and give her 100,000. But you came up and give me 100,000 and I didn't even see your name, Aries.
Àyàmíkà, owó wọn wọnú igbó ni. Irọ́ ni, fi wọ́n lẹ̀.
Oya, Lizzy Diamond yóò máa bọ̀ lókè. Kó wá fún Aries lówó rẹ̀.
Inú igbó náà ń kówó wọn sí, inú igbó.
Ẹ kàn mí.
Owó wọn ti wọgbó.
So 100,000 tó wọ́n fún mi níjọ́ birthday mi lórí péjọ Paparano.
Inú igbó náà kówó sí.
Ó ní
Ìyẹn ti lọ. E don Ó ti pẹ́ tó ti lọ.
ó wá fi ń pàṣọ.
E don go. E don go. That one don go.
Ó pàṣọ ni, ó pàṣọ at your age.
Ó ti pẹ́ tó ti lọ. E don go. There is nothing you can do about it. Ẹ lọ mú Valium.
For the comment section.
Ẹ lọ Valium, kẹ lọ wá bí kú.
Ọmọ, enjoy yourself, oh baby girl.
Ẹ lọ wá bí kú sí. Ẹ lọ mú Valium yẹn kẹ gbé kẹ gbé wọn
Akúkú sọ fún àwọn justice for
This time money God go settle na.
ẹ lọ wá bí
Ọmọ ńlá, bad girl. Ẹ dákun, but the one that pays me more is going to chairman's office is the worst of all.
owó tẹ Àyàmíkadé, ó ti lọ long time ago. Ó ti pẹ́ tó ti lọ. Aries ní òun donate 1 million sínú foundation natural, ibi tí wọ́n ti ń fi òbò bo òbò, tó lè ṣe pọ̀n mọ́ òbò tó òbò.
Ìgalà Foundation.
Ẹ dákun, ẹ béèrè lọ́wọ́ lẹ́tẹ̀rà kí ni mission goal NGO tó ṣe, ẹ dákun.
Ẹ̀rọ àkókò kọ́ máa fòbò gbòbò ní.
Ṣé fún justice for Mohbad ní
Wọ́n fi ń ṣe
Camera down
àbí justice for
make a wish,
ní mission goal
Aries?
make commit náà ṣe ń bẹ̀ 1 million.
ẹ̀ camera.
Gbogbo o million tẹ́ ti ná 20 months ago, ó ti wọnú gbó Aries ẹ̀ rí nǹkan kan mú jáde. Kí one máa sùn sílé ẹ̀ lálẹ́ yìí.
Ẹ Ọlọ́run, á ayé níkà o.
Àdúrà máa sùn sílé ẹ̀ lálẹ́ yìí. Ẹ rí nǹkan kan ṣe nílé ayé yín. Wùnmí wà ní Tanzania pẹ̀lú gbogbo orí burúkú tí gbogbo yín ṣe. Ẹ rí nǹkan ṣe sí i.
Ọlọ́run bá ń gbọ́.
Sójú òtí yín ni ẹ̀yin olórí burúkú yìí.
Ó lọ ṣe fàájì ayé ẹ̀, ó lọ gbádùn ayé ẹ̀. And I used to like to
Wùnmí wà ní Tanzania.
I'm telling you.
say this woman, no, but you fall yourself and you don't even know what you lost it.
Ẹ̀yin olóṣì. Owó inú igbó, ẹ máa lọ ṣiṣẹ́ tó bá ti sanwó fún yín at the end of the month. Ìwọ Aries tó nílé rẹpẹtẹ, tó ń house àwọn homeless, wàá máa tọrọ owó lórí internet.
San Francis, no, no win, no.
Wọ́n á máa tọrọ owó lórí internet, lórí MHL, àwọn ọmọ kéékèèké, ẹ máa lọ máa bá wọn, wọ́n máa £2, 10, £10 fún yín.
Wunmi did not win anything. It is Baba Mohbad. Baba Mohbad that used his hand and destroy the justice for himself.
Ẹ̀yin wèrè. Àwọn wèrè wọn wá justice, wọn wá medal medal lọ wá medal.
Okay, it's not about we. What I'm not just paining us here is San Francis. I mean, it's you I'm telling you. What is paining us here is that our own people that we expect to behave as adults, they are the one going standing low.
They are the one inside destroying themselves, destroying themselves.
Nobody is bleaching again. Yinka is crying for money. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ̀wẹ̀ Aries, Aries, ó yá fìdí ẹ̀wọ̀n wá ká wò bóyá ò bleach.
Nobody is bleaching again. So Yinka is bleaching.
Ẹ jẹ́ kí Aries gbé díẹ̀ jáde.
Am I bleaching? It's me and you. Me and you with a bleach.
Ìdí ẹ̀ dúdú, ìdí dúdú.
Agbaja.
Àní àmì nǹkan ẹ kó gbé fùrù ẹ̀ jáde, ìfùrù ẹ̀ dúdú, ìfùrù
Ọjà ẹ ló ń bẹ́ẹ̀ tà, ló ń bẹ́ẹ̀ polongo ọjà ẹ ni.
No, now see what she's
ẹ̀
Ọjà tó ń tà.
writing.
gbọ̀ngbọ̀n.
Do you see what she's writing? That nobody is bleaching.
Ọjà tó ń tà ní ṣebí cream ló ń tà.
Yinka is crying. Eric, ṣé mo cry wá báyìí ni? Give me money, Aries.
Aries ò ní future, kò ní future, kò ní future.
Aries wá fún mi lówó. Kó fún mi ní gbogbo savings yẹn gan. I will tell you where you got it wrong.
Aries ti fẹ́ kú, ó ti fẹ́ kú, kò rí return on investment nílé ayé láti age 16 tó ti ship ẹ̀ lọ sí Amẹ́ríkà.
It's so unfortunate.
Òṣì, kò lè tọ́jú àwọn parents.
Mo dẹ̀ ní regard fún woman yìí o, Ọlọ́run, ó dẹ̀ yẹ ìyá ara ẹ̀.
Alóhùn ṣe give
Mo náà pé
Ó ti tó nà ó, Yínká,
bàbá àti màmá ẹ̀ wọ́n suffer níbi tán wà, á máa ṣe give away ní December.
ó ti tó.
Olórí mo mọ sórí ẹ fún yín ni.
IT guy, ṣé rìn sí sẹ́yìn nígbà tí ó gbà yín lọ́mọ ẹ, calm down.
ẹ dákun, ẹ fẹ́ fi Aries sílẹ̀, ẹ dákun.
Ó fẹ́ gba èpè ni, ọmọ èpè ni, ó dẹ̀ máa gba èpè yẹn, èpè yẹn.
Bros, ẹ wo, see, forget about that woman abeg.
Ó ti wà ní generation wọn láti bẹ̀rẹ̀. Wọ́n gbé èpè yẹn sórí ẹ̀ kó tó kúrò Nàìjíríà ni.
Woman wey dey find relevance wey never get.
Òun nílé ayé ò ṣe dá tó yẹ pé the only thing to ever make nílé ayé jacuzzi ni.
Eh?
Olórí burúkú, apart from jacuzzi, kò achieve nǹkan kan l'Amẹ́ríkà lágbàdá from the age of
Torí passages, ibi táyé ẹ̀ ó mọ̀ lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ Gùrẹ́sì.
she's in her 50s. The only thing she achieved in America is jacuzzi.
Lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ Gùrẹ́sì kí ló fún kí lójú ẹ̀ rí nígbà tó ń parọ́ mọ́ mi lórí. No be every head you go lie for your head. You get the one wey you go do wey be say ìrora Problem lórí problem la máa máa bá ẹ. So you understand?
Àwa mọ̀ yẹn, àwa mọ̀ yẹn Aries, àwa mọ̀ antecedent ẹ láti ìbẹ̀rẹ̀ Justice for Mohbad.
So continue lying. No be everybody you go lie for your head, you go defend their character, you go kill them. No be everybody. So continue. You know, I've been avoiding you because I see you are a demon. You are worse than Wunmi.
Ẹ mọye platform tí Aries gbé pátákó padé ni. Yomi kọ pátákó pa yẹn lọ́wọ́ Aries ni ó kọ́ ni.
Àwọn rádaràda àgbàyà tí ò mọ wọ́n front and back.
Ẹ mọ̀ pé pátákó pa gan ni Yomi fúnra ẹ̀. Ó kọ́ pátákó pa ni.
Ọmọ gbórí sọ mí kó ríjà Ọlọ́run. Gbórí sọ mí kó ríjà Ọlọ́run. Go ask Guresi.
Àyàmíkà Adé máa sọ̀rọ̀ bó ṣe rí ni nítorí pé olórí burúkú má ṣàǹfààní ní Aries.
He go tell you scores. Na Guresi go tell you scores. Messages. Go ask Guresi.
A dẹ̀ máa sọ bó ṣe rí ni. Ẹ mọ̀ pé èèyàn máa ń gba freedom ni.
Ẹ máa forí ẹ gbèpè.
Ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń gba freedom ni.
Máa forí ẹ gbèpè.
Ẹ rò pé Àyàmíkà Adé olórí burúkú bíi tiyín ni tẹ́ ẹ̀ ń follow Aries blindly.
Máa forí ẹ gba wàhálà. No mind them.
Ẹ rò pé arábìnrin yìí, ẹ rò pé wèrè bíi tiyín ni tẹ́ ẹ máa tẹ̀lé Aries blindly. Ẹ̀yin olórí burúkú.
Olórí burúkú aláyé bàjẹ́, àwọn onírọ́ rádaràda. Shameless idiot. Even the Wunmi good pass una. My brother, I stop talking about Wunmi when I realized a lot of these people here, they are only here to reduce their depression. They are not here to fight for Mohbad. They came here to reduce their depression. You understand?
Àyàmíkà Adé, let me tell the whole lot of them that hold on.
Àwọn olórí burúkú àdáradá.
Let me tell them that are listening.
Èmi sí chairman. Chairman, do you think is an anyhow man? I have met that man in person. No be anyhow. Ẹ ṣe yàn rádaràda.
Ẹ máa gbọ́ ọ, ẹ máa gbọ́ ọ.
Ẹ̀yin ló pé ẹ máa fi orí yín gba wàhálà.
Ẹ jẹ́ ká ẹ jẹ́
Go and ask Guresi what happened to him. Wàá gbà.
hold on, Ayamika.
Wàá gbà. He go tell you scores.
Let's remind them of.
Go ask am. You say you dey lie up and down.
Ẹ jẹ́ ká rán yín létí.
You dey carry lie up and down. No be every head you go hit o.
Ayamika Adé, let me drop this one.
You hit the one wey pass you, you go collect.
Allow me to hold on, allow me to drop this one. The entire Nigerian population, 250 million plus people, and everybody listening tonight. Joseph Aloba said it's not Wunmi that kpied Mohbad o. Àlè ló pa Mohbad, tẹ́ bá ṣe DNA máa sọ bó ṣe kú fún yín. Ìyẹn ń kọ́. How market, Aries? How market? Joseph Aloba, the father of Mohbad. Go back, go anyone, go into my account and go and look at my repost. Is there. Joseph Aloba is mouth for is not AI. He said, Àlè ló pa Mohbad. Tàbá rí sọ DNA, màá sọ fún yín bó ṣe kú. So why are we wasting our time when Joseph Aloba is inadvertently exonerated Wunmi from blame, claiming that he's a concubine, an external person that by the son? Oh yeah, Aries, oh yeah, take it to the inquest, give it to the DPP, and tell us anything contrary to that. Àwọn olórí burúkú tí wọ́n wá fẹ́ ẹ fẹ́ invest owó irúnmọlẹ̀, owó graveyard yín sórí òkú ọmọ ọlọ́mọ. Ọlọ́run ò ní fún yín ṣe. Mohbad máa wá, ó máa pa gbogbo yín ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ló máa fún yín ní oúnjẹ yín. Ẹ ti rí Gùrẹ́sì, ẹ ṣáà rí Gùrẹ́sì, ẹ rí Gùrẹ́sì, Aries orí Gùrẹ́sì.
Make dem go make messages and queries. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ Guresi. E go tell una scores. No be every head una go come dey lie for your head up and down. Touch, touch and die by correction. Touch, touch me and die by correction. I dey tell una, no be every head una go touch. Ẹ fẹ́ gbọ́. You understand? Touch me and die by correction. Your Guresi own na small. Kékeré inú mẹ́wàá. Kékeré ni. You go collect wetin pass you o. O wà ní òbèrè bẹ́ẹ̀.
Aries olórí burúkú, donate gbogbo owó tó kù tó máa make sílẹ̀ ayé yìí.
Ẹ Aries ò ṣe ìwọ ò kì í ṣe oníwọ̀rọ̀wọ̀rọ̀.
Ẹ gbé sórí natural, ẹ gbé sórí natural, pàbó ló máa jáde ńbẹ̀, pàbó.
Ta ni ò tí bá jà? Who have you not fought on this TikTok? Aries, who have you not fought on this TikTok? Èmi àti ẹ̀ ta ni oníwọ̀rọ̀wọ̀rọ̀?
Put it on natural, pàbó ló máa jáde ńbẹ̀. Olórí burúkú.
That èmi àti ẹ̀ ta ni oníwọ̀rọ̀wọ̀rọ̀? You are the one saying what you are doing. You are telling me you are telling me who you are. Ìwọ ló ní wọ́n everybody on this space, you have fought them. Who have you not fought? Is it Adenike? Is it Papalano? Is it who? Just tell me one person you have not fought. Tell me one person that is on this justice that you have not defend, you've not fought.
No, Ayamika Ade, let me add this. No, Ayamika Ade, let me add this to you.
Tell me one. Stupid.
Let me add you to it. Can everybody listening who have ever dropped Supreme from their platform to celebrate tonight? Paparano has, and I have. Here is mo já ẹ kúrò lórí platform mi. Ìyẹn tó ń kọ́.
100.
Ibo ni wọn ti já ẹ lulẹ̀? Olórí
Me no be one, no be twice.
Wọ́n máa ń já ẹ lulẹ̀.
But she will still come and sit down on my FYP. I am akparo. I don go to her page, idiot. I wan jókòó sórí FYP mi. A máa gbọ́, I go dey scroll, I go dey see areas, I go say, "Ìyá àgbàyà yìí." She know anywhere she dey there. Everywhere she dey there. Ah, Olúwa, mo dúpẹ́ o. Pé o ò jẹ́ tẹ́ńbẹ́ lára mi. Mi ò jẹ́ bá wọn ṣe kákò sórí burúkú wọn yẹn. Olúwa, mo dúpẹ́.
Ọlọ́run ti bless ẹ pé ò ní ṣe owó àdánù.
Ó èmi kákùsà àwọn àjẹ́.
Ẹ ṣàmì. Comment section. Ọlọ́run má jẹ́ ká ṣe owó àdánù. Aries ti pàdánù 20 months, kò rí nǹkan kan, kò rí profit.
Àwọn ògbóni stupid.
Ọlọ́run má jẹ́, comment section, ẹ ṣàmì, Ọlọ́run má jẹ́ pàdánù 25 o.
Olúwa, mo dúpẹ́ o, mo dúpẹ́ tèmi o. If not, obìnrin tó bímọ tiẹ̀, ó wá lọ ń report chairman. Ó lọ ń report chairman níbi iṣẹ́. Àbá Aries, àbá, àbá, you are too big for this rubbish.
Wèrè oníṣẹ́ orí ó ń gba gyro ni.
Àbá, kí ló dé?
Àní gyro.
Lórí small small issues tí ò tó já
Orí benefit ní Aries wà l'Amẹ́ríkà, kò níṣẹ́. Orí benefit ló wà. Ìyá ò níṣẹ́. Òun ló ṣe máa jókòó sínú jacuzzi tó yẹ nínú jacuzzi tó jẹ́ pé wọ́n loan ẹ̀ about 10 years ago. Àwọn tó wà ní benefit ní Amẹ́ríkà tó yẹ pé ilé ayé wọn ti bàjẹ́, wọ́n á gbé jacuzzi fún wọn. Kò fi jacuzzi Àrí jacuzzi rí, yàtọ̀ máa lóhun ní jacuzzi.
Ọlọ́run.
At the age of 16 ní Aries dé America. Láti gbà yẹn, the only thing to ever materialize in life ẹ̀ jacuzzi ni.
Jacuzzi ni. Ẹ má jẹ́ rẹ́rẹ́, dákun.
Ìyá wèrè.
Gẹ́gẹ́ bí ìrònú ọ̀pọ̀ àánú rẹ̀ nù rẹ̀ kọjá mi nù kúrò.
Underground yín tẹ wà yẹn, a máa ṣá yín sí wẹ́wẹ́ ni. Natural àti Bella ẹ, wọ́n lọ ń gba nude àwọn èèyàn káàkiri fún Aries.
Ah ah.
Ẹ wá Chairman, Ẹ tún wá dárúkọ aristocrats, ibi tí ilé ayé yín bàjẹ́ dé.
Nude yìí náà ní ṣá. God help us o.
And the only person tí mo feel sorry for nínú gbogbo kìíní kámẹ́rẹ́dà wọn ni Sakuma, kí bàbá má lọ para ẹ̀, kí bàbá má lọ para ẹ̀. Ẹ wá ń lo lórí ẹ. Ok, ẹ má ilé ayé ẹ máa le o. Tẹ bá rí wòwò arábìnrin tó ń sọ̀rọ̀ nípa yìí, ẹ máa wò báyìí pé kí ló wá dé o? Ṣé eléyìí náà ni? Ẹ wá gbé yẹn with a natural. You are now collecting photos everywhere to look for people to blackmail and tell them. Sammy Rotex Sam told chairman, "Don't you ever come back to the black app." And they actually want him to surrender Mopia's foundation to them so that Crunch Queen can be the president. Ah, Aries, ilé ayé ẹ̀ máa ti bàjẹ́ o. Ìwọ arábìnrin, ilé ayé ẹ̀ máa ti fọ́ o. Ọ̀gá. Then try, then try, then try.
Àwọn ẹbí máa ń gbọ́ pé wọ́n ní ọkùnrin ló máa ń blackmail obìnrin.
IT guy, ẹ ṣe, ẹ ti try, IT guy, ó ti tó bẹ́ẹ̀ ni.
A máa continue láti máa ṣe náà ni. Ẹ à ní fi wọ́n sílẹ̀.
Ẹ má jẹ ẹ má dá wọn nù. Ah, èmi ò máa láyà wàhálà fàtẹ. Mo ò dúró dẹ mo ò on other things.
Kò sí ìta tí lè ṣe mọ́. Àwọn tó ń follow àwọn people
Wọ́n ti bà justice yẹn jẹ́ now. There is nothing again. Ah, they want to buy everything jẹ́. You understand? Wọ́n ti bà everything jẹ́, so.
Yinka no dey fear. Why should Yinka fear? She's a married woman in her husband's house, and she has a future ahead of her. She has to look after her children. And there are people who have destroyed the life of their husband and their children already. And she's a young woman, vibrant. She's got her channel. She's trying to do everything as responsibly as she can to make a success of her life and not end up in the gutters like Aries.
100, 100 o.
What else do you want? Tàbá sọ A sọ fún yín lóyìnbó, a tún sọ fún yín pidgin.
Ráyè ṣí tèmi o. Ah, Spicy, na me and Jama. Spicy, bring your evidence. So say na me and Jama spoil justice.
Exactly.
Spicy, fi mí sílẹ̀.
Picture jáde náà. Gbé picture jáde. Ṣebí sensationalist.
Ọ̀yẹ́ mi o, at least ẹ ṣáà ń gbé picture jáde, ẹ gbé picture mi jáde náà. Kí pé yes, this is my picture o, èmi àti chairman ni o.
Ẹgbẹ́ spicy ẹgbẹ́ gist jáde lálẹ́ yìí.
Àwọn mi kọ́ ló gan. Ah, Jesus.
Àwọn wèrè Spicy Gist yẹn, mo ti block ilé ìyá láyà àbùkùnrin kan gbá òbò àwọn.
Even my page, I don block am. And now that's why she come sit down here. She no fit comot for here. Inú mi bó ṣe wà yẹn, inú mi ló ń bí gan. She cannot leave this place. Kò lè kúrò níbí báyìí. Kò lè kúrò níbí báyìí. Ó ń dùn gan. Àyà mi ká yìí ní ṣá. I don't know what's her problem.
Sẹ́ni tí wọn ò ní lé, they are irrelevant gist. Àwọn bloggers tí wọn ò ní ṣoríire, wọn ò tí ì ṣoríire, wọn ò tí ì ṣàǹfààní. Àǹfààní ò sí nílẹ̀ yìí, wọn ò rán àǹfààní sí.
The IT guy, the IT guy. And you know the funniest part is that, did I know how this lady was? That one wey they call, what be that name? Ah, that Karimo girl.
Hold on.
That Karimo girl.
Torí Aries, torí DP mi, display picture mi tó wà ń bẹ̀ yẹn, tó bá mọ iye ọmọ tí mo ti fi mú, kò lè yé ẹ, torí pé time titi ẹ ó ti lọ ni. So tí picture yẹn tí ó bá jẹ́ kó máa fantasize pé whatever it is,
Àwọn olórí burúkú làwọn guys yìí.
Èmi á sọ fún ẹ pé mo níyàwó, mo dẹ̀ ń gbé nínú ilé ní pẹ̀lú ìyàwó mi, mo ti bímọ mẹ́ta.
Mi ò ráyè. Crunchy block me for my wọ́rọ̀wọ́rọ̀.
On their own.
Ẹ̀yin rádaràda àgbáyà yìí.
17 tó wà nílé ó ń ṣe ilẹ̀ ìwòsàn ẹ̀ lọ́wọ́. Èwo ni wọ́n lè rí gbé jáde? Àwọn ò ní nǹkan kan láti hide. Tó bá fẹ́ mọ ibi tí mò ń gbé, send Sami Jojo or Rote Sam, màá invite wọn síbí báyìí, màá host wọn, màá gbé sí live kí wọ́n á fi wọ́n bí live ṣe rí. Àwọn ò ní nǹkan kan táwa máa hide. Èmi ilé ibi tí èmi ṣe ilé ayé mi dé, èmi ti ṣe iṣẹ́ tèmi lọ́rùn, mo wá gba owó mi láyé ni. Torí pé kí ni ibi tí wọ́n ti ń bẹ̀rẹ̀, tí wọ́n ti ń swim ní owó, lọ find out ní Àgọ́ Ìwòye. Type it in, Onitilo. Go and look at our generation back in Àgọ́ Ìwòye. Wàá realize pé kí wọ́n tó bí àwọn great grandfather wa in the 1800s làwa ti ń swim ní owó. Aries, ó ní ṣoríire. Tí n bá gbé èpè Àgọ́ Ìwòye fún ẹ, ẹ ò ní ṣe ọdún yìí kí ẹsẹ̀ ẹ má kàn án. Tí n bá lọlé fún ẹ, ọrùn ẹ á kán kí ọdún yìí tó parí.
You no even need to lọlé. You no need to irú wọn bó ṣe wà yẹn, inú wàhálà ló wà.
Nínú lineage
She is depressed. She's inside big serious problem.
Àwa máa gbéra wa
She has to be here to be looking for where she will put her problem.
Wọ́n á dẹ̀ wá sọ fún yín pé oríire làwa ti ń ṣe láti ìbẹ̀rẹ̀.
Ó ti yé yín.
Oríire yẹn, nígbà táwa wọ England báyìí, bá ṣe wọlé báyìí, wọ́n ṣe kọ oríire yẹn mọ́ wa nìyẹn. Ṣé ó yé ẹ? Sórí Supreme, ilé ayé ti bàjẹ́ pátápátá. Sórí ọmọ mi tó jẹ́ first child mi, tó bá ta ilé ẹ̀ lénìí, wọ́n á fi bọ́ gbogbo lineage ẹkùnrin kan gbá ẹ. Tó bá ta ilé ẹ̀ nìyẹn o, tó bá ta owó yẹn tá a bá fún yín, wọ́n máa fi bọ́ gbogbo generation ẹ̀ tó máa fi kú ni. O ò ní ṣàǹfààní. Èmi IT guy, ọmọ Àgọ́ Ìwòye lèmi, ọmọ ní ti lọ lèmi, ọmọ ní lọ. Ẹ lọ wo generation wa, kẹ́ wo nǹkan tá à ń ṣe in the world, kẹ́ wo iye doctors tó wà nínú family wa. Aries, ó lè jèrè, ó lè jèrè, torí pé wọn ò kọ èrè mọ́ lineage wọ àtàwọn generation ni. Àwa máa sọ Yorùbá, a máa sọ òyìnbó, a máa tún sọ pidgin, a máa gbé ẹ débẹ̀. Ṣé kí n gbé ẹ débẹ̀? Ò ní jèrè, torí pé kí ni wọ́n ti kọ́ sílẹ̀ àti wòra wọ́n yín. Orí burúkú lẹ ti ń ṣe láti bẹ̀rẹ̀. Orí burúkú yẹn ló ṣe at the age of 16. Orí burúkú yẹn ló ṣe tó ò fi mọ ẹbí, tó ò mọ ará, tó ò mọ bàbá, tó ò mọ ìyá, tó jẹ́ pé ní èní wàá máa ṣe give away orí burúkú lórí black app. Ó lọlé kó lọ tọ́jú àwọn ìyá àti bàbá ẹ. Orí burúkú tí wọ́n ti gbé tì ẹ́, òun ló máa jókòó tì ẹ́ lẹ́nìí lọ́la.
I You don't talk for this dragging
Ayé àti ráyé dé. Ẹ̀sìn wọ̀, ẹ̀sìn wò, ẹ̀sìn gbẹlulẹ̀ gbàràgàdà. Ah, èmi ò ní dánrú ẹ̀wọ̀n.
Oh God.
Ah, you think say if person dey blow English and we dey try to be civil with you, you think say that one, then they take that one, win money for market?
Ó fẹ́ ṣeré, ó lọ gbọ́ orin Saheed Òṣùpá tó sọ fún ẹ pé
IT guy, IT guy, gbọ́ ìyá òpònú yìí. Yinka is a cook.
Lọ gbọ́ orin Saheed Òṣùpá, máa gbọ́, jẹ́ kí n sọ̀rọ̀.
Yinka is a cook for the real wife. She wants to do house help.
Lọ gbọ́ orin Saheed Òṣùpá tó sọ fún ẹ pé olówó tó lówó akọ́kọ́ ṣe èrè kó tó lówó.
Aries na cruise you be, I swear. Aries na cruise. You no just get any sense.
Tẹ bá ń wá wèrè, tẹ bá ń wá wèrè, lọ gbọ́ latest orin Saheed Òṣùpá. Ó sọ pé tẹ bá ń wá wèrè tí olówó tó ní owó títí ẹ̀ ayá wèrè sí ìdí tó máa fi control owó ẹ̀ ní sẹ́yìn olóṣì owó ẹ̀yìn Supreme, ẹ̀yin tẹ́ wà culture tó jẹ́ pé ẹ̀ tí ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ kàn wà l'Amẹ́ríkà, ẹ kàn máa sọ shit shit, ẹ dẹ̀ gbé shit yẹn, ẹ wá gbé wá sórí black app, ẹ gbé yẹn sórí black app, ẹ ń ṣòṣì, ẹ ń ṣe rédèrèdè, ẹ ń wá ẹ̀ ń tá máa ba ilé ayé ẹ̀jẹ̀, ẹ ní ṣàǹfààní.
IT don turn bado for dragging o, I swear. Me wey dey
Èmi ò ṣáà mọ reason tá ṣáà fẹ́ bà tira wa jẹ́ ní justice for Mohbad. Tá fi ń blackmail ara wa, tá fi ń destroy ara wa. Gbogbo wọn dẹ̀ ní ìfẹ́ justice for Mohbad.
Blackmail yẹn gan pọ̀ jù, it's too much. Wetin happen?
Ó pọ̀ o, ìyẹn pọ̀ o.
You go see, you go wake up one morning, come online, somebody don sit down, don you know, e don sell im conscience.
Tó bá lọ, tó bá sọ̀rọ̀, a máa ṣe kíní kan fún ẹ.
Sit down, sit down, don carry light gather for ground, come bring am out, no conscience.
Tó bá sọ̀rọ̀, a máa ṣe gbá kan fún ẹ.
Oh, ayaya, ọjọ́ ẹkún yín ti súnmọ́lé tán. Me go just dey here. When I go ask Gurexi, shebi he dey drag, he don drag wetin pass am now. When I your own turn dey come, ọjọ́ ẹkún ẹ̀ ó wò ó, just one day ló wà láàrin. Ọlọ́run bá ń gbọ́. I'm telling you, ọjọ́ ẹkún yín, gbogbo yín, ọjọ́ ẹkún yín, ọjọ́ kan ló wà láàrin Ọlọ́run. Àdàbí tó máa jà yín, ẹ máa wá oògùn tó máa ràn ọ̀rọ̀ yín, ẹ̀ ní rógùn. And that's the truth. You go dey find medicine to cure your problem. You no go see am. They go tell you who you don insult, who you don lie for your head. You think defaming people is the best, abi? No, e dey work. No be everybody you go talk ill of them, you go lie on them, you go talk things wey you no see, wey you no know. You go talk about them. No be everybody. Don't say it doesn't work. Don't think it does not work. It works. Guresi is a testimony. Maybe when I go ask her wetin happen to her. Eh? When I go ask Guresi, me I no go talk too much. I no go follow follow na insult. But let me tell you the truth. But let me tell you the truth. Me, tó bá gbórí sọ mí, yeah. Nǹkan tó máa gbà lẹ́yìn ẹ̀, wà ní òbèrè tó bẹ́ẹ̀. Ọlọ́run. See ground wey I go enter go that I dey tell you. If you carry head jam me, wallahi, wetin you go see? You go say you no know say na so e be.
Ó ga ọ́, ó ga ọ́, ó ga ọ́, ó ga ọ́.
So ẹ wo, Aduke, I wan go sleep o, 11 ma ti 12 gan.
Alright, good night.
Àwa níṣẹ́ lọ́n tiwa lọ́la.
Kò sí wàhálà.
Àwa jobless be spicy gist.
Ọlọ́run á jẹ́.
Àwa jobless be Aries and spicy gist.
Àdùkẹ́ Ọlọ́run Ọlọ́run ṣọ́ wa rè kó ṣọ́ wa lójú
Ọlọ́run á gbà yín. Kẹ́yà lọ ṣe lọ ṣe ẹ lọ fọ́ orí yín.
àwọn blackmailers, àwọn blackmailers. Ó dàárọ̀ ẹ.
Go and wash your head.
Ó dàárọ̀.
Go and wash your head.
Good night, ó dàárọ̀.
Àwọn wèrè.
Àyàmí Kádé, jẹ́ kó máa lọ wọ́ lọ sùn pẹ̀lú àwọn family ẹ̀
Ó dàárọ̀.
Ẹ lọ sùn wọ́, kí n sùn jọ̀rẹ́ mi my room.
wá. Wọ́n máa sùn, wọ́n máa sùn, wọ́n máa sùn
Lying down,
Ẹ wá, ẹ wá ń
wòwò, wọ́n máa sùn wòwò.
imagine, enjoying
destroy
Ńlá kò
myself wọ́.
Ẹ ṣe mú African TV sọ́wọ́ náà nìyẹn.
sẹ́nibọ̀dì tó máa wà nílé wọn, àwọn olórí burúkú onírè.
Ṣe ṣe ṣe. Ẹ ti tún mú chairman sọ́wọ́, ẹ ti mú aristocrat sọ́wọ́, ẹ ti mú gbogbo wọn sọ́wọ́. Kí ló dé?
Yes.
Ah.
Ẹni tó máa balẹ̀ ayé ẹ̀jẹ̀ náà ń wá.
Èmi ti lọ sùn tèmi, ó dàárọ̀
Ó
Ó dàárọ̀
gbogbo ilé o.
dàárọ̀ o.
Àyàmíkà. Kò dáa o, kò dáa o.
Olúwa, Olúwa wa.
Àwọn bàbá oníbàbà. Ó dàárọ̀ Àyàmíkà. Àwọn oníbàbà tó jẹ́ wí, bàbá oníbàbà tó jẹ́ pé cause wọ́n kàn pé orúkọ aristocrat sínú kinní yẹn. Mi ì mọ kókó nǹkan tí aristocrat ṣe. Mo dẹ̀ máa rí i pé tí Bella bá ń throw shade, Supreme Iron Lady náà máa ń mention náà. Gbogbo wọn, àwọn náà mọ nǹkan tó jọ dàpọ̀, but kò, tá bá ṣe ra wa ṣé a lè bá wa sọ̀rọ̀ ni.
Anyways, it is well. Èmi àti Bella ṣá la jọ ní problem. Èmi àti anybody kankan ní problem. But èmi àti Bella lórí ìkànnì yìí, ẹ̀mí ẹ̀ máa bọ́ sí mi lọ́wọ́ ni. Ẹ̀mí ẹ̀ wò. Àwọn tó ṣì ń support ẹ̀, tó ń ṣe ẹ̀, continue talking. May God be with you. May God be with evil person. May God be with olórí burúkú ọmọ tí wọn ò fi tówẹ́ẹ̀lì gbígbóná jó òbò ẹ̀ ní kékeré. Àṣírí ọmọ ọmọ játijàti tó ń tẹ òbò kiri bí ẹni tẹ́kì. Na only you get òbò. Kí ló gbé sábẹ́ òun gan sef gan? Stop it, Bella. Stop. Stop it. Gbogbo ọkùnrin nínú J4M pátápátá ló ti tẹ òbò tì. Sakuma yẹn bẹ̀rẹ̀ títí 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 tí. I don't kiss and tell. Wo wàhálà ẹ̀. Àwọn ọkùnrin yẹn gan wọ́n gọ̀. And I'm proud of those men ṣá. Me, I am proud of those men. I am proud of all those men. Nǹkan tó kàn dùn mí táwọn ọkùnrin yẹn ṣe ni pé ó yẹ kí gbogbo wọn make sure pé wọ́n dó Bella, wọ́n dá okó jọ sínú òbò ẹ̀. Kí gbogbo wọn dẹ̀ lo condom kan fi dó olórí ibú ọmọ. Wà wá máa bọ́ṣọ níwájú ọkùnrin, wà máa bọ́ pátá pátá pupa, wà máa ṣe yamayama níwájú ọkọ ọlọ́kọ. Olóburúkú. Ẹ́n? O ò lè wò tó bá bá mi, tó bá fi boyfriend mi sínú mental stress yẹn pé o kàn lọ stress brain ẹ̀, o lọ ń bọ́ pátá níwájú boyfriend mi, my own man. Wàláì tí ò bá dó ẹ kò ní dáa fún láti dó ẹ ni. Kó dó ẹ kó fún kó ba tiẹ̀ jẹ́ ọmọ òṣì. Ọmọ náà ti gé dó ẹ lọ, ṣé ìwọ nìkan ló máa wà lórí J4M? Àwa náà ní toaster lórí J4M náà. We get toaster. In fact, we even date for this J4M. Lórí ibú. Kò dẹ̀ kí mi dẹ̀ kí n rí tó máa analyze náà. Àfi kó máa rojọ́ camera down. Anywhere where she dey, camera down ló máa rojọ́ ẹ̀ ṣá. Na only you waka come. Ìwọ ló ní camera down friend ẹ, ọ̀rẹ́ ẹ lọ́wọ́. Friend friend, boyfriend friend. Òun date ọkùnrin mẹ́rin papọ̀, ó date Hayat. Ìwọ náà ló kúkú fẹnu ara ẹ sọ. O fẹ́ Hayat, o fẹ́ Sẹ̀lẹ̀, o fẹ́ Bíntín Láyé, o fẹ́ J-boy, o fẹ́ Sakuma, o fẹ́ Chiama. O ṣáà fẹ́ gbogbo wọn jọ bó tiẹ̀ jẹ́ pé irọ́ náà ni, manipulation náà ni gbogbo ẹ̀. O manipulate gbogbo àwọn guy yẹn. You manipulate them. Gbogbo wọn, they are not even proud of you. Gbogbo wọn ò lè jáde gan. They are not even proud saying that they date you. O manipulate gbogbo wọn, ó bà ayé gbogbo wọn jẹ́, ó bà tí wọ́n jẹ́, ó lẹ́rí Táyé mọ́ Kẹ́hìndé, ó lẹ́rí Kẹ́hìndé pọ̀ mọ́ Táyé. Ó fọ́ gbogbo ẹ̀ lójú pa. At the end of the day, ta ló padà ṣe sí? Kóbìnrin ẹyọ kan kó máa, kọ́kùnrin mẹ́fà máa tọwọ́ bọ̀ lóbò. Olóṣì aṣẹ́wó ọ̀dọ́kọ, olóburúkú, ọ̀gẹ́nẹ́ mi ní apá ìbọn orí ibú olóṣì, ọmọ bàbá olówó tó ti forí ṣánpọ́n olóṣì játijàti. Kó sì dànù. Ìwọ tó yẹ kán lọ tì ẹ́ mọ́lé, kán mú ẹ lọ síbi tó ti ń wo àwọn wèrè, kán di ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, kán sọ ká ní, wò ká ní ìlú tí mo ti wá ló ti wá ni. Wọ́n máa mú ẹ lọ síbi kan, wọ́n máa wá de, mọ bí wọ́n ṣe máa ń de àwọn ẹrú ayé àtijọ́ tó máa so irin mọ́ wọn lọ́rùn, tó máa so irin mọ́ wọn lẹ́sẹ̀. Nǹkan tó yẹ kán ṣe fún ẹ nìyẹn. Wọ́n máa so irin mọ́ ẹ lẹ́sẹ̀, wọ́n máa dè ẹ́ mọ́lẹ̀. Olóburúkú ọmọ aṣẹ́wó ọ̀dọ́kọ. Ó tún ṣe títí ó tún lọ dó Prime Boy náà. Olóburúkú. Fòbò já wáyà. Ọmọ òfò, ọmọ àdánù. Àwọn mummy àtàwọn daddy kan dẹ̀ sì tún ń gbè lẹ́yìn ẹ̀. Ń gbè lẹ́yìn rádaràda. Òṣì, ṣé tó bá jọmọ yín ní Bella, ṣé ẹ máa máa support ẹ pé kó máa kó continue? Ẹ máa support ẹ ní sọ fún yín pé kó lọ rest, kó lọ rest, kó calm down. Ẹ tí wọ́n sọ fún, má jẹ́ kó stop ẹ o, má jẹ́ kó stop ẹ o, continue talking o. You don't know what you have against them. Kí ló ní? What do you have against anybody? You have something against yourself. You will not be acting. Your dick is very small. Bring it out. Tó bá sọ bẹ́ẹ̀ fún bàbá tó bí mi lọ́mọ, wò ó, Máa make sure pé bàbá mi dó ẹ. 'Cause o ò lè fi bàbá tèmi sínú mental stress, kó fi wọ́n sínú brain stress. Òun stress brain ọkùnrin. Abá ọkùnrin láyé jẹ́, abaniláyé jẹ́, ọmọ játijàti. Wàá ṣe bẹ́ẹ̀ fún, wàá ṣe bẹ́ẹ̀ fẹ́ gbọ́n mi. Wàá ṣẹ́jú, wàá bá mi try rubbish yẹn pẹ̀lú ẹ̀gbọ́n tèmi. Màá make sure pé ó dó ẹ. Ó máa dó ẹ, ó máa yọ kíní inú òbò ẹ bá yọ lé ẹ lọ́wọ́. Ló burúkú. Tó jẹ́ pé àwọn ọkùnrin tó jẹ́ pé bọ́lọ́run ṣe dá wọn báyìí, kọ́ máa tí fún. Ọkùnrin tó jẹ́ pé wọ́n máa fẹ́ ìyàwó tó fine ní ṣùlọ́kà o. Ìyàwó ilé wọn máa fine, ó máa fine dákú, ó máa fine bí gold. Wọ́n á dẹ̀ sì tún lọ máa dó housemaid. Do you think it is their fault? Kò ń ṣẹ̀bi wọn. When it's come to okó, the moment tókó wọn bá ti le báyìí, all their brain are shut down. Okó wọn ló máa máa control wọn. Kò ń ṣẹ̀bi wọn mọ́. Most of ọkùnrin ò lè control kankan mọ́ tókó ẹ̀ bá ti le. Wà wá lọ máa ṣe rádaràda. Wà máa stress ọpọlọ àwọn ẹni ẹlẹ́ni. Wà á jẹ́ kó máa wank, wọ́n kò ní dáa fún ẹ. Tára lẹ́ bá ní kó dáa fún ẹ, lọ́sàn-án ní jú bá mi dáa fún ẹ, ò ní jèrè ayé. Bá go and try that with my man. Màá ní kó dájọ́ okó sínú òbò, wọ́n á dó ẹ bí wèrè. In fact, ìṣọwọ́ bó ṣe, wọ́n máa dó ẹ ní ìdòkúdò. Olórí ibú ọmọ, olóbò láyà, aláyà lóbò, olóṣì. Kò dẹ̀ fine náà. Fòbò já kámẹ́rà olóṣì. Kó ṣì dànù. Stop fucking those men up. Stop it. Stop stressing their brain. Stop putting them in the situation whereby it can make them commit something that they don't want to commit. Jezebel, evil, olóbùkún játijàti. You and focus on you and Iku Gongo are online. You people have not even talked for more than four hours. You don dey ask her, Emma, you know I like you. I forgive you. You know I like you. I used to ask of you. I love you. I used to think of you. Idiot. You are now talking. People are now seeing you like an idiot. Wọ́n ní bó bá ṣe gbéra ẹ tó ṣe máa gbé ẹ. You now be like idiot in the front of everybody. Ó wá ń ṣèranù. Orí ibú ti bá ẹ kó kó ṣì dànù. If you are vulnerable, if you are psychopath, go to mental home and let them go and tie you down there. Go and admit yourself in the psychopath. Olóbùkún ọmọ játijàti wèrè. Kó ṣì dànù jọ. Tó bá, if you don't truly, truly you are not, you are vulnerable, why can't you carry your phone charger, plug it inside your punani and switch the socket on? Olórí ibú, dídò no dey. Eh? They no dey buy oko rubber ni. You will now be putting those men on a state. Kò ní dáa fún ẹ for stressing those man brain with your dirty, stupid ìjàpá body. You are stressing their brain, disturbing them mentally. You are the one that, those men are the vulnerable one. In fact, don't even try it with my family o. Wo, wọ́n máa dó ẹ nídòkúdò. Tó bá fi bàbá mi sí irú position ẹ tó gbé sí irú position tó ń stress brain ẹ, màá ní kó dó ẹ, kó fẹ́ pọ̀n bá tiẹ̀ jẹ́. I'm proud of those men. Ó yẹ kán dó ẹ gan ni. Ọkùnrin wo ló máa ṣe kíní yẹn sí tó kọ́ ẹ̀ ò nílé? Àfọkùnrin táyé ẹ̀ bá ti bàjẹ́ lókun. Ọkùnrin táyé ẹ̀ bá ti bàjẹ́ tó ti di òkúbó, impotent. Ọkùnrin that his gbola is not working again. That is the kind of man that you go and do that rubbish with, and they will not eat their gbola will not rise. I am proud of those men because everything I've seen out there so far, everything I see out there so far, you are the manipulative one, you are the olórí burúkú one. You wanted to cast somebody, you went to go and bring a video that even casting yourself. Go and listen to what you are saying in that video. You are telling Sakuma, your thing is very small. Kíní kan, kíní kan. Tó bá sọ, if you told my own husband that his thing is very small, I will tell him to use that thing to damage your punani. Màá ní kó fi okó yẹn kó fi já òbò ẹ̀ sọnù. Kò ní jẹ́. You will tell my man that his thing is very small. That is very small. Màá ní kó fi okó kékeré yẹn kó fi ba ayé òbò ẹ̀ jẹ́, kó fi já ẹ lọ́fun dànù. Olóbùrúkú ọmọ, olóṣì. Go and put your father in that kind of brain stress. Olóṣì. Telling a man that his thing is very small. It is a bully, if you don't know. Stop bullying those men. Telling them that their thing is very small. It kill men. It make men feel like they are nobody. You don't say those words to men, no matter how vulnerable they are. Don't tell them that their thing is very small. Kiniko, kiniko. Most especially when we are you and them. There is different, but there is different from joking and when you are one on one with them. Their thing is so small. Your own thing is so wide. Olóbùrúkú. Dating 50 men at the same time. Aṣẹ́wó, òbó olè, òbó orí ibú. Ah! Na olórí burúkú go dey date you, wèrè. Olóṣì. You are killing those men. You are killing them mentally. Don't even try it with my own man o. I go sit like this, I go say make him na kófó kó bá mi dó ẹ ní ìdókòó. O tí ibi tó ti ń dóyàn ní ìdókòdó rí. Tó máa dó ẹ tó bò máa ta olórí ibú ọmọ. Bastard. And that's Igala foundation too. Grace Ogale foundation orí ibú ìsọnù. Aṣẹ́wó. You dey use your foundation to dey promote devil. Person wey dey manipulate men. You are using your own foundation to be promoting stupid human being. Idiot. Olóbùrúkú. Lesbo. You are using your foundation to promote rubbish stuff. Bella, never, never in your life try that with any man again. Don't ever try that rubbish with any man again. Olóṣì ọmọ. Olóṣì. Don't try that with men. No. Don't try that with them. Small.
How far? You dey hear me?
As well I dey hear you, jare.
Yeah, good evening.
Ẹ káalẹ́.
Isabella, I see I cover for you reach. You use your hand cast yourself. Everything wey Paul give me, me sef I can't retaliate now.
Ha.
Shebi dey lie for my head. Say na me cast Sakuma video. You say as God catch you, I give you long rope. Softness, I go to be name, come dey carry my name, dey do shingom for na platform. Wo, wàá fẹ́ la, o ò tí ì rí kẹ̀kẹ́.
No be Isabella come meet you na borí softness dàrú.
I leave them. Gbogbo ẹ̀ mo kàn ń gbọ́, mò ń maintain. Me, I no be kiss and tell o. Nǹkan tó bá kó sí mi lọ́wọ́ tó bá ní bẹ́ẹ̀ tọ́jú ẹ̀, màá tọ́jú ẹ̀ pa. Bọ̀ ìwọ ló ń sọ ẹ̀mí sábà abẹ́ tírélà. Wo, máa ló tọ̀.
Ah, ṣé àwọn people yìí máa ti Isabella sí nǹkan? Wọ́n máa bá Isabella jẹ́.
Aduka, you know wetin pay me? I guide that thing judiciously pé nothing, nothing o. I no go cast this lady, I no go cast this lady o. Pé ah, I never hear about the chairman story and thought. Her story and matter, I don't know anything about her. Ìwà abẹ́ máa fẹ̀mí máa ta yín. Wo, wàá gbọ́ lọ́run lọ́gàá.
Bí Isabella ṣe máa ń ṣe nìyẹn. Tó bá If you don see say you no dey listen to her, you don't do things her own ways like this, she go dey throw you under the bus, dey lie.
Wàá á gbọ́ lọ́run lọ́gàá.
You go wan
No worry, like you use your hand give me. Me sef I go come. Ìwọ fẹ́, oh, mo ti chairman ṣe jẹ́ sí mi ṣá. You say you know as men dey relate.
Gbogbo nǹkan tí fẹ́ǹsì mi náà ṣe. Ìbí na him use man under
Wọ́n fẹ́ kí mi bẹ́ẹ̀ cast chairman, kọ́ bẹ́ẹ̀ arrest chairman. Who does that? Wàá ké.
Ìyẹn tí ẹ kì í ṣe báyẹn fọkùnrin. They don't do that to men. You can Ọlọ́run ń dùn mí. Ó lè kó dákú. Òun gangan ló ń ọkùnrin.
Very well, lady, I swear to God, I give this girl long rope. Say she go pipe low, she go pipe low. You dey jump jump up and down.
You no go do am.
Mo tún lọ sọ́dọ̀ Paparano, mo ń sọ pé evidence bury o, gbogbo ẹ̀ ṣe kinní kan o. Softness wà ń fẹ̀mí ta yín. You never know where they call ikú gangan.
Bó ṣe máa ń ṣe Àwọn náà
Wo, wàá fìdí só lọ́la.
Àwọn náà ń tì í sí wàhálà. Wọ́n dẹ̀ fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ni. Ibo tẹ̀ láìkí nǹkan tó ṣe fáwọn ọkùnrin.
Jẹ́jẹ́ wa ló Jẹ́jẹ́ wa la dúró. He say he reach out to us, ṣé kinní kan. Ẹ̀ àwọn ọmọ pé ó fẹ́ fi wá gang fight ni.
Ẹsẹ̀kẹsẹ̀ dẹ̀ ni Mummy J sáré ṣe kí ni, ó turn around.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Àwọn ìtẹ́ ẹ̀ sọ̀sọ̀ kú sọ gbogbo yín receipt ó wà nílẹ̀.
Nǹkan tí Mummy J ṣe fún mi ó dáa.
Gbogbo yín tẹ̀ ń sọ yamayama, tẹ gba owó lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ̀ ń ṣe yamayama kiri. Nobody know anybody for Black App o. Nobody send anybody papa fóònù, gbogbo à ń bára wa sọ̀rọ̀ online lẹ́wà, ẹ ṣe bó ṣe wù.
Ajé sọ. Ajé. Àní group tí Isabella bá wọ̀ báyìí, ó máa make sure pé òun fọ́ orí wọn papọ̀ táwọn ènìyàn bá wà careful.
Àlẹ́ lè sọ̀rọ̀ sí gúdà tẹ́ni àwọn mo tún dákẹ́ fún pé bóyá tiẹ̀ máa ṣe normal, ó yìí tún jábọ̀ lọ, ó tún jábọ̀, ó tún ṣe yamayama lọ lórí live ìjọ yẹn.
Ṣé tó fẹ́ máa fi ẹ̀ máa wé good heart ni? Ó ní good heart ni.
Ó tún sọ̀rọ̀ bákàbàkà, ó sọ̀rọ̀ bó ṣe wù. Wọ́n sọ pé Karimo use and dump. Ta ló use ẹ̀? Like you come meet me, no be Karimo you go meet o. It's clear o, difference dey o.
Ta ló sọ pé Karimo did not use and dump o?
Àwọn wèrè ni wọ́n ní Karimo use and dump am.
Orí wọn ló burú. Is that they don't even
Èmi tí mo ti gbó nǹkan tó kó fún mi, mo ò kólẹ̀. Tí wọ́n á sọ pé èmi mo gbé fídíò Sakuma jáde, èmi tí mo ń gbé lu òfin.
which Kari ṣé kí Karimo má bẹ sòótọ́ ọ̀rọ̀ ni?
Mo tún fún ẹ long rope.
Ṣé kí Karimo máa ṣé wèrè làwọn people yìí? They should go and update themselves and listen to everything that play.
Wọ́n rider comment sẹ́ẹ̀ for Karimo platform ẹ̀, mo ti já pé Àdùkẹ́ Ọ̀kìn come write comment, mo wò pé no, dem ma follow matter yìí lọ. Èmi na me wan use loving you key.
Olóbùrúkú ni, olóbùrúkú lọmọ òṣì játijàti yẹn. Fún rẹ̀, àní fún rẹ̀ ló máa gbé rẹ̀ wá.
Àdùkẹ́, mo mọ̀ pé gbogbo iṣẹ́ ọmọ yìí ti wà ń ta, ó ti ká àṣìṣe ẹ̀.
Ah, ah.
I don't know about her gist at all.
You see that obo, you see that, uh-uh.
I don't know anything about her gist.
You see that obo wey dey yọmi tó ń tọwọ́ bòbò yẹn, ìyẹn ó ti already circulate láti December. Kò sẹ́ni tí ò
Ìyẹn tún yàtọ̀ sí ìyí tí mo rí o, tẹ́mà àti Láńkè ẹjọ́ sọ̀rọ̀ o.
uh-uh.
Ìyẹn yàtọ̀ o, ó wá ń claim pé fídíò yẹn ti pẹ́.
Tó bá tiẹ̀ gbọ́ voice note, ṣebí we see the way she dey do.
Wo bàbá ẹ̀ á gbéyàn tẹ̀. Your papa will be commissioner of police àbí former DPI àbí kí ló pé? You go arrest tire.
Ikú gangan, she never tell you about Prime Boy. Ṣé o mọ̀ pé ó ṣe camera down with pẹ̀lú Prime Boy náà? Òun àti Prime Boy ìgbà tó lọ Nàìjíríà. Ah ah.
Ó ṣe camera down pẹ̀lú Prime Boy.
Ajésẹ̀.
Ó ṣáà sọ pé òun lòun help Prime Boy, òun lòun ṣe kíní.
Bàbá ńlá. Okay, ó help Prime Boy. Kí ló wá dé tó fi seduce Prime Boy tó fi gbé débẹ̀ tí yẹn fi? Olórí burúkú ni Isabella yìí o. You help Prime Boy. O help Prime
Adùkẹ́, wàláì tàláì, mo fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀. Bó mo ṣe rí pé gbogbo àwọn mẹ́rin yẹn, báwo ló ṣe mọ yín ṣe ń torí wọn bàbẹ́ náà? Báwo ló ṣe ń mú wọn? How come? Àwọn tó tì ẹ́ tó ń chẹnu blabla yẹ, wàá rí pé wọn nìkan ló máa dá gbé àgbélébù ẹ̀.
Boy. Èmi ń tèmi o. Concerning Bella o, látòrí Làgàtà, gbogbo àwọn ọkùnrin yẹn, I am not going to blame them. Say I stand with those men. Say you don't do that with men.
Kí ẹ ló yà bá my own, ló yà bá my own ni. Ó tó yẹ gbé súnmọ́ mi gidi gan sẹ́ẹ̀.
Ah ah.
Èmi náà ṣáà ń play along, mò ń play along, mò ń play along, mò ń play along títí mo fi gba nǹkan mo tún gbà.
Bó ṣe máa bó ṣe máa
Mo tún gba nǹkan tí mo nígbà ó dá sí mi, mo ò force ẹ̀, ó tún ṣe yàmàyàmà pẹ̀lú èmi.
if to say ẹ kàn ṣe mistake ṣe ká ẹ kàn ṣe video call lẹ́ẹ̀kan, you go see wetin she go do for you.
Lè jẹ́. No, èmi fọ́ fún video call ni, kí ni kí tèmi pẹ̀lú video call? Kámẹ́rà dààmú ní bẹ́ẹ̀ ṣe, ṣèbí wọ́n ló fẹ́ rí fine boy.
Ṣé àní fún you don't even need o tí ẹ ní béèrè lọ́wọ́ ẹ̀ gan. Ó kàn máa ṣí kámẹ́rà fún rẹ̀ ni. Á dẹ̀ máa tẹ ọyàn lójú ẹ̀. Á dẹ̀ máa fọwọ́ máa á dẹ̀ máa tẹ
Àní audio láti jọ ń sọ̀rọ̀, mo kàn gbọ́ tún ah tún, mo kàn wò pé kí ló ń ṣẹlẹ̀.
audio gan bólórí burúkú ẹ̀ ṣe ṣe ni. Olóṣì ọmọ.
Ìwọ o tí mọ̀ mi, go ask about me.
Àṣẹ. Wo
You go dey fumble with me. Màá fi yí ẹrú èèyàn tí kú gangan jẹ́ lọ́la.
bó ṣe máa ń ṣe nìyẹn tó bá ti rí pé ò listen sí ẹ̀.
I say Mommy J dey fight me say nǹkan tọmọ yìí dà fún mi sẹ́, focus where you dey, mo ní irọ́ sẹ́, irọ́ sẹ́, èmi tún cover fún, kò wá fẹ́ sọ team sèmi sá under the bus. Everybody get your own camp o, I dey with Mommy J, no ti concern me.
Wá ikú gangan wàá rí pé màá máa parọ́ mọ́ Kàrímọ́ káàkiri, ó máa máa parọ́ mọ́ Bùbá káàkiri.
Wo go die. Ẹ kó máa parọ́ mọ̀, ṣebí mi ló fún, ṣé Kàrímọ́ ló fún ni?
Ó máa máa parọ́ mọ́ wọn kiri.
Ẹ tó bá tó bẹ́ẹ̀, àwọn ajẹ́ ẹ̀ràn wọn wá bá mi. I go give una my postcode sef.
Tó lájà ni, tó lájà ni, ajá wo ló ní? Èmi ò tí ì rí ajá kankan.
Ẹ pọ̀ gan, àwọn ajẹ́ ẹ̀ pọ̀ gan lórí social media. Àní eléyìí njọ́ pé máa ti wá lórí fóònù sẹ́ẹ̀. Mo mọ̀ nǹkan tí K-Money ṣe, bóyá ibi ní K-Money wà tí ẹ náà sọ̀rọ̀ bí òtó ń dò báyìí tó kọ̀ bẹ̀rẹ̀ sí pariwo mọ́ ẹ lórí fóònù, mo wá pé ìṣòwò báwo tẹ́lẹ̀ ṣe ń bọ́kùnrin ẹgbẹ́ mi sọ̀rọ̀, fẹ́ máa lọ ọyàn bí irinṣẹ́ kiri.
Á ní shut up, shut up, shut up, shut up, mute, don't talk.
Ah, wo, I give you long long rope, I long eléyìí fẹ́ dàrẹ́ màá ti good dance nínú room sẹ́ẹ̀.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Àní mo kéṣe good lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú gbogbo story tọmọ yìí tí kọ́kọ́ sọ fún mi.
Ikú gangan.
Bossman, ah, Bossman, I see your handwork o, you be my saviour o, I for don follow this go.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Olórí
I want to ask you a question now, President of this.
Yeah,
That was the 2 days that you were encountered with this person. Did she try to open camera and smoke in front of you?
She does now.
Àní bó ṣe máa ṣe.
I say, boss man, I don't want talk. Say, I can't see say my people head. We won't come to use our head and knock head. If you see battle underground, we will fight ourselves. One day, mommy will come life. When I thought say, ah, are you that?
Yeah. You were not the target, though. You were not the target.
I know it's good that now. I know it's good that. I know it's good that.
Yeah. But you are going to be the instrument.
Yeah, she don't turn me to instrument, say, like God say good that they draw me back, say.
I keep saying that any woman that is talking on behalf of this girl in Justice for Mohbad, I bet it. Go and check it again. This girl had something on them. Any woman on this surface, on this Justice for Mohbad, that is talking in favor of this lady in question, she has something on them. You will be the one to push them out. They are insulting me there. Go and defend me. They will become the open platform and be defending her there.
I say, boss man, I witness K Crown own on top phone. No need to tell me.
Thank you. You don't say. You don't say K Crown.
I witness K Crown own on top phone.
You will tell K Crown. You will go to K Crown. Yeah, go there.
Ah,
Yeah. Yomi is abusing boss man. Yeah, you to go and
Isabella, yes, na my face e go bring out.
I will just be laughing.
People wey no Focus Isaac sabi me well well. All these people wey turn themselves to critical thinker. Sele know me. Like why they tell you say Sele?
Do you know what saved you? Do you know what saved you?
Nope. Yeah.
The smartest thing that you did was that you were recording on your own end because she was already recording you.
Who give her name?
Any phone call that goes to that phone.
I say she show me the recording log. Bro, now 500 plus voice note with this bitch hand. 500 plus. And here when they thought say 5,000, 5,000, about 500. Ah, Isabella, you say you be worried, you be wafi girl. I go show you say I be confirm Ikorodu boy. I be the mad. Because I look you. Me, I go give person long rope, long rope. I go dey look you like say I be moron. I don't know anything wey they do.
January, February last year, he was a member when the Ryan Whisper platform. She used to be a member there. So we decided, see, because of Isabella, we closed down our WhatsApp group. Because of her. We closed down the WhatsApp group. And you know what? I distanced myself away from people. Shut the door from people.
No, on the norms, me and Chairman don't talk. I don't tell Chairman, say me yes the matter. But I can't see person will be say he look complete 9 months for him mama belle softness. They use me, they catch chuchu in stick. Say, ah, omo, Isabella, that then go put you for one lie. Your papa will be DIP, I be kidney call. Ogun go kill him. Ogun go kill your papa.
You don't know the thing where you put for your hand that can even implicate her father in it.
Our voice note now go hear. Musician wey dey involved about Mohbad death now go hear am tomorrow. E dey craze.
Exactly.
E dey craze. You don't know the work my papa do wey he die.
Tell Karimo, so I told Karimo, you want justice for Mohbad, right? So you have stuff in you. Make use of that stuff that she gave to you. So it's in your care right now. So I want to see Isabella wá síbẹ̀ yẹn, wọ́n ti wá sẹ́nu ikú ni.
I say, boss man, I see they let go of this girl. Say, ah, maybe she don't know what she dey do. Maybe like that oja or omoloja. But me say now I be omoloja now. Say, ah, man, free this girl. Maybe she don't know what she dey do. Me, you won't come they throw me under the bus. Say, like me release Akuma video. Ogun go buy your generation.
Do you know what happened? Do you know what happened? This girl has thrown all those. See, she want me to gang fight with her when she was a member of our group.
That's what she does.
She want me to be dragging Lagata, me and Lady Ryan. We should help to drag Lagata. I said, you dey crazy. She converse. Go join them women platform for them. They give her platform. They drag us. They join them. They drag us. Me and Lady Ryan. I just dey laugh.
Boss man,
Those people are the enablers that are enabling this girl. You are encouraging this girl to be blackmailing other people out there. Eh? That means you are making her to be as the tools. And you let more, you know that this is what she does, and you're making use of her to get other men to her own trap. I trap one down. Then you want to silence some people so that you're going to be the one to reign.
That is the game they're playing. I keep telling people that people don't understand the Justice for Mohbad game is a game of throne. It's a game of throne. Everybody's just, it's like a politics in Justice for Mohbad thing. They want to keep you silent, and once you get into the trap of Isabella, they will blackmail you. I tell her, your papa, I tell her, the day I cursed her papa, she carried my text message like this, go give it to Temi platform. They beg Wumi. They say that you abuse Wumi one time like that, make it beg her. She apologized to Wumi now on Temi platform. They collected what they wanted to collect from her. They changed her away. And that is it. These are enablers. They enable her. You go. The fact that you recorded it, you recorded it on your own side, that's the smartest move that you ever made. You know?
Ah yes, boss man. Ah yes, boss man. She go bring my picture come out and I don't care. Yeah. Me say I say they screenshot me and they screenshot you, but your own. Whoa, your conversation is thick gone. It thick gone. It thick consign me. Shebi they go see my picture ni ah ah. You go see say you go promote me, people go love you, go go the more. But me, I don't get what I will get there. We no say your nyash dey my hand.
This girl, even I was told that even in the chat that she gave to you, I was told that she gave people my number without my consent.
Yeah.
My number without my consent. Can you see how they are using this girl or whatever? You give people my number. That is not
Well, if like your village people they do you, the Otumakpo, what they do for your village, where they catch you for a Yankee, you go clear for your eye tomorrow. Orí ẹ̀ tó clear, á pé.
But do you know the fact after she decamped and she went to other whatever that are dragging Bossman and ran with her, what they asked her was that, oh, you used to be in the group with Bossman. Oh, do you have his camera down? That is what all this woman asked her.
Boss man, because of this lady, me and Mommy J, we drag and go.
On the live, oh, on the live.
When Mommy J tell me, say, where the evidence she give me.
She go
Me, I see the guide the evidence, say, you know, I no go release her, I no go release her.
scatter your group.
You come dey talk say, whoa, tomorrow, I go give them your dog my postcode for UK here.
Do you know what you want to do?
Oh. Nobody chairman, I go petition, no, I go petition me to join.
You go go. Do you know what she want to do?
The grace.
You want to put the whole now she want to blame you of all the videos that is circulating all around the whole place that you are the one that released it. Is that not what she's trying to do now?
Man, do you know the funniest thing? The video I had with me, I said it on Piranha platform and I will say it again. It's not the same with the video out there.
Exactly. You have more details of all these videos and all that.
That's we don't know game. You don't know say me I be game boy.
All right. Yeah.
They run to go where your people.
I was telling, is it who? Was it you, Aduke, or is it what's the name of it? Golden Seal that I was telling? I said, I think these people know what they're doing. Maybe they want to collect whatever. Don't drag them. Don't say anything bad about them.
As everybody have been saying that, ah, why would Mommy J allow her?
I think they just want to collect whatever.
I have like 3 calls that day.
Exactly. Why would you?
I was like, oh, I don't know game. This one.
So I was like, ah, this girl, maybe Karimo did not know anything that is going on. This thing has been in circulation over and over again. When she come on the platform like this, she want to dominate and next she change the topic.
Boss man, I won't go compile my evidence, I bet, section by section. I mean, carry where they talk rubbish, you receive the ground though. Where they talk say Mommy J platform, I guide all of una and they talk rubbish about Mommy J. Wo go go now go they seal na name like this with now. With the money which she give una, all of una.
That is
Now they make mouth go.
exactly.
Mommy J, Mommy J, Mommy J.
You see,
Now go see. Now go see.
you go go go.
I follow Mommy J with my full chest.
Do you know what happened?
I'm not ashamed of it. I had my reason. I don't know anything. Now you they open mouth, they talk my kaka because now they online I be. Now they yarn or pataka yarn they go in here. Boss man, I have to go, man. Thank you.
Okay. I keep more because of you. Anyway, I keep telling people is that what I keep telling people that is that she has been doing this thing all this while, but the reason why I've been keeping quiet is that most of the platform, they're giving up platform to say all these things because they've never been in there. They don't know how Isabella works, how she play our game. All right, and a platform of full of women still came out a couple of days back, and she was there. It was not yesterday or 2 days ago. She was right there. Definitely, she was the one that propelled those women to come out there to defend her. And they were talking, they were blabbing. I was just looking at this. Look at the hell. Look at this enablers. So what does she have on you people that you guys are coming out to defend this girl? You must really have a lot on you guys for you to be defending her, because that is how she operates.
She will use you, she will use you, she will. Do you know how much this girl want to cause trouble between myself and Lady Ryan? He carried K Crown, put am, and thank God that is the Karimo people, they gonna find out that she was the one controlling K Crown. So, and you that you are calling yourself, they want to come and do damage control for her. And what kind of damage control for her? Have you ever seen when someone that is not mentally stable want to be in the same society, in the community of people that are well sound? Eh? Ṣé wèrè máa wà níbi táwọn àwọn tó gbádùn máa ń dúró sí ni? These people have committed, I mean, she has damaged a lot of our community, and everything is being polluted, it's already polluted, and you keep coming out here to be campaigning for rubbish in this Justice for Mohbad. Why is she lying people? Why is she blackmailing people? Why is she? I heard about the Prime Boy too. He went to Nigeria. Why did she record self with another female on the bed? What is her mission? And you keep telling me that this person is vulnerable. How is she vulnerable? That vulnerability is nonsense. That is what she's using to hide and to lie. She's not vulnerable at all. You will cry, "I'm vulnerable. I was going through something. They knew that I was going through something, and they came to me." And if you go and watch the Sakuma, let us analyze Sakuma's video. The man came there, okay, there's nothing wrong if a man is crushing on a girl. I don't care how old the Sakuma is. I've been with Sakuma, well, me, oh, I don't know, me, I know that I'm there. I'm out there. I know that Bossman have a lot of enemies. They really want me down. So I've been very careful because I dealt with ISABELLA. She was a member of my group. Back in January, I mean, back in February, March last year. Yeah. And if I could escape that girl and other men fall into our traps, then that's on them. Because I am totally different from all those people. Justice for Mohbad is not the place to make friends. It's not a place for you to date, to make up a choose a partner, because you don't know. You are in the battlefield. You don't know if they are setting you up. You might be shocked and surprised that the people that are very close to you, that the one that is sending ISABELLA to come and get you down. So when you are in the battlefield, you don't sleep. You don't sleep. So those that slept, she get them down, and that's just the way it is. That's how ISABELLA operate. They want to shut you people up so that you guys don't talk again on this Justice for Mohbad. And they will be using those nudes to continue to keep you, to make you stay silent. And that is what they want to achieve. I repeat, Justice for Mohbad is not the place to get a girl a friend. Because one day, you guys are going to have issues. And then they will start threatening you with it. And that's just the way it is. Look at this Takuma's video. I don't care how old Takuma is and all stuff like that. At least maybe he's in his 60s. The girl, Bella, is 35 years old. Okay. Oh, she's old enough to be a daughter. But of course, she's not a daughter. He's not his daughter. Baba Momwe now. He's not his daughter. And a consent. Consent, he says that a person that is above 80 years is 18 years is already an adult. They can think for herself. And I'm pretty sure that even, I guess, Ibella is even older than Karimo. So she knows what she's doing. If you check the video of Sakuma, she was the one lying Sakuma. And she used the word, a catchy word, to trigger Sakuma to bring out his dick out, telling that this is too small, this is too you're recording and you're telling me that that person is traumatized. Tell me. Tell me how that person is traumatized. They sent you down, you got all the men in Justice for Mohbad, and then they sent you to the den of lion. You yourself use your own leg to go to Karimo yourself. Why are you pointing out all those things to them? What did the Aristocrat do to you? What did Comrade Mose do to you that you are releasing a whole chat with you and Comrade? What did Barrister Odumosu did to you?
Because you also give them the recording of the first mediating group. I mean, the first mediating session ever on this camera down was Barrister Odumosu trying to settle the fight between Bella and Lagata. This girl recorded the meeting, the mediating meeting, brought it out on social media. Come and play the mediating whatever on social media, on platforms, and some platforms allow her to be played, and they were dragging Odumosu on that, all because Odumosu wanted to help them to settle the issue. Then the second mediating group was when I got involved, and that's why I got involved in this camera down thing, because she used to be a member of our group. And then they set up, okay, like that came on Round Whisper platform. And the next thing was that we went into that thing, at least we were like over almost 9 or 10 people there. I was the only guy, myself and Lagata. He was having issue with Lagata and some other people have issue with Lagata. Lagata acknowledged that she, okay, they settled. But she, imagine, other people settled with Lagata. She started fighting all those people that was having issue with Lagata for settling with Lagata, because she want to use them to be gang fighting. And they settled it. Said, ah. So she didn't go down well with her. She recorded all the conversation in the thing. There was a lawyer in the mediating group with us that very day. This guy brought all the recording, came, bring it out to the social media, play our voices to the whole world. Tell me, how are you going to feel that whatever you guys said behind the closed door in the meeting was being recorded, was recorded, and they brought it out to the social media? Because she wanted everyone to nail Lagata. But in their own recording, she played on her own very record, because she played her own recording, Lagata played his own. Both of them were recording themselves. She will play us, and Lagata will play his, and also put that, well, you know, argument, all that. But in her own recording that she played, she agreed that she was the one that sent her nudes out. She sent her nudes to me. This girl, Bella, sent her nude, semi-nude. She sent it to me. I have it. She sent it to me by herself. All because she wanted to nail Lagata so bad, she was sending me, boss man, that was after the mediating. Once she has your number, she will be on your DM. Even though I was telling her, don't send it, don't send it before I got to know. She sent it to me. She sent it to me. And then she went to some people there, the enablers. They gave her a platform. What do you have on Bossman? What do you have on Bossman? Did he anything you have on Bossman that we can use to shut Bossman up? Me, Bossman. Buying the now. Now, let me say something today. I think this is my first time of me saying it. Very Wicked Leader, are you there? Hello, Very Wicked. Yeah, let me say something to you today. Bella recorded a recording, an audio recording. Maybe you guys have forgotten. Let me try to take you back to the memory lane. Let me just say this out. I decided to keep quiet all those days because it doesn't make no sense. And they thought that if they, no matter how they drag Bossman, I say, no matter how you drag me, you can't get word out of my mouth except I want to talk about it. I'm not a fool. I don't want with idiots. You can't drag me because you want to get word out of my mouth. I freaking know. No matter what. I have a thick skin. Bella was a member of our group, WhatsApp group, because we chose people that comes to our platform to come to talk and all stuff like that. So we decided to, like, okay, this person is good, this person is good, another. And when she comes to our platform, she goes, my father is this, my father is a police officer, my father is this and this. So that's what got her interested. And we put her in the security and the media team department. So one day, something happened. I'm going to cut it up short because the day is coming when I'm going to give you the real breakdown of the whole thing. So one day, an issue happened, an issue happened on the platform, on the big platform. And it was more like a politics between Gorexi and someone. And so in the group, they were like, Bossman, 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 come and hear what they are saying.
They said Mr. Miwa is aware of all this. I told them, no, Mr. Miwa was not aware of this. This is game. They are playing game. The rest is lying. They are playing game. So they were like, no, Mr. Bossman, this person, Mr. Miwa is aware of this. I said, no, he doesn't, I wasn't aware of this. Because they're a member of my group and we are working on getting justice for Mohbad, that was the goal. And I said, okay, to place them and to let them know that Mr. Miwa is not involved in all those things. I said, you know what? I'm going to do a favor. I will let you know to prove to you that Miwa is not going to know what is going on there. We're all in the meeting. We have like 12 in that meeting. Apart from Ryan Whisper she didn't join that meeting that very day. She was the only one that did not join, participated in the meeting. You know? Now, we said our rules in that meeting was that no recording. That's what we said. There shouldn't be no recording. There shouldn't be no recording. But that very day, I said I want to show them that Miwa was not aware, is not involved or not aware of what they are angry about. So I said that, okay, let me prove it to you guys. So I said, I'm going to call Mr. Miwa and I'm going to ask him this question, and I'll put him on the call so that you guys can listen to let you know that Miwa is not aware of all these things at all. I'm supposed to have come out to even respond to all these things. Even Miwa told me not to even respond. I should just let it go. But I guess this is a time for me to talk about it. If you remember the recording that Isabella went to go and give to some people that were playing around. Bossman, hey, it was Isabella that recorded it. He wanted to use that one to blackmail Bossman. In case you don't know, Golden Seal. Remember that one recording that she was playing to all of you, go to different platforms? They tried to use that to blackmail Bossman. She's too small to blackmail me. I'm too big for that.
You say I want you to replay it for me. What is you want replay?
Chairman,
Chairman is coming.
There was a record. There was a recording that was saying that Bossman, me one, the rest, they are planning even for me. That was the recording that Bella was trying to use to blackmail Bossman for me to fight Lagata or to gang fight me, Whisper to gang fight against Lagata. All right. So now, how did that recording come to play? So I put them on the call. I called Mr. Miwa. They were listening. So while they were listening, right, the mistake that happened was that the mistake I made was that me allowing them, me trying to prove to them that Mr. Miwa was not aware or is not involved in all what they're accusing me of.
Bossman, please, can you give me just a minute from your time?
All right.
Thank you, sir. Chairman, Aduke, how are you? Chairman, I don't hate you, but you said something yourself. Now you say you never said that. You said dating. Maybe you make a wrong speech. I wasn't the only one there on that day. Other people were there too. You said
I was the one that cross-examined Chairman.
Right. Thank you. Did Chairman said dating or friendship?
Let Chairman to clarify himself.
He said dating. They were dating before they come to friendship.
No, he said they were in.
That was what, yeah. Now he's telling me that his relationship.
he he said they were in.
I don't like people like lies. I don't like against people.
No, he said, hello, Golden Seal. He used the word they were in a relationship.
Yes, please.
I said relationship.
No.
He said relationship. He didn't say dating.
Okay, don't let us argue this.
Hold on, with due respect, sir.
Hold on. Don't let us argue.
Hold on. Hold on, sir.
Don't let us argue this.
Before that, hold on, sir.
You have the recordings with you.
Before, no, I don't have to play that for you because people were here. People that are there that day, please, can you testify to I don't like no.
But hold on, Golden Seal. Do you have do you have the recording?
You know, no, the way Bossman, sorry, Bossman, the way Chairman is coming for me, like I don't know what I'm saying.
Golden Seal?
A lot of people were there that day. I ask you, you said you guys are dating before
You when you not know before, then you not discover that you don't you it's not the kind of lady that you can move with, and it's normal.
See the comment section.
Anybody can change at any time. There's no big deal. Then you said you not create a relationship to the point that your children even talk to her, their friend.
But Golden Seal, hold on.
That is what Chairman said, and I will not change my words.
Golden Seal, Golden Seal, this is just a mere misinterpretation or whatever. Okay, if you said, hold on,
No, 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 no. A ní nǹkan tó sọ nìyẹn, bossman. Ẹ tí gbé kémi tó béèrè question yìí.
Golden Seal. Okay, if you have the video, no, when I came in, because
That is what he said by himself. Mi ò lè parọ́ mọ́ wọn, mi ní láti parọ́ mọ́ chairman tó fẹ́ gbà mí.
But hold on, whatever you said before I came in.
Wọ́n dẹ̀ ń drag me lórí comment. Why is it dragging me on comment section when you know that is what you said?
But hold on, Golden Seal, Golden Seal. Whatever whatever he said,
That is what he said, yeah, by yourself. Where is Juicy?
There is the miscommunication because when I came in, I cross-examined him.
That is what he said by himself. I'm not the one. Before you come, boss man, please.
No, the cross-examination.
Boss man, hold on. It's not an exam. Hold on now. She better more daft Tony. Hold on, boss man. Before you came, I was the one. I never knew that he went to Papariano platform and he told Papariano that, I will not use the word like, he told Papariano that he did not know, he did not, that is not in voice. Then when I opened my platform, I tried to ask him some question and he said, yes, that is my voice truly. And people were saying that, why did you not like it? I said, stop now. At least you have told us that it was his voice and it wasn't the one on that video. And before you came, he have already told us that I wasn't the only one there that day. Miss Drizzy was there. And there's one lady I can remember.
Okay. Don't let us don't let us don't let us flog this.
Other people too were there. So I come from dating to Aduke, please bring by Mr.
Don't let us flog this issue. Hold on.
Bayo Billions up.
Don't let us flog. Don't let us flog this issue.
Bayo Billions was okay. Má bínú.
Don't let us flog this
Please.
Sorry, Chairman, to be sincere, Chairman, Chairman, hold on.
issue. The only thing I can say is that hold on, hold on, hold on.
Hello, Bio Billion, Bio Billion, Bio Billion, Bio Billion,
This guy was not there. He was not there when Chairman made the statement.
And now, ẹ ṣe,
Bio
He
thank you, Mr.
Billion,
does not have
Bayo.
Bio Billion.
anything to say.
Can you hold
Ẹ fẹ́ sọ mí di
I was there.
on?
moron, nǹkan tí mo sọ.
Bio Billion,
I was there, but
God bless you, sir.
hold on. You weren't there that day.
this guy up here should not say anything.
You were not there.
I was here. What do you mean?
You were not there, Bayo.
This guy up here was not there.
You were not there.
When
You were not there.
I was the one who asked him.
We came from Mercy Idris Golden Seal.
The chairman dẹ̀ jẹ́wọ́ fún mi, mi parọ́ mọ́yàn bẹ́ẹ̀ ṣe ń wò mí.
You were not there, Bayo. Hold on. You were not there.
This guy up here was not there when they were asking the question. I was listening. Comment section.
You must be
Bayo,
This guy up there was not
out of, hold on, hold on. You must be
Mi parọ́ mọ́ yín,
there.
out of your sense.
mi ní
So
Bayo,
Who is this guy?
chairman mi hate yín.
Bayo, hold on, hold on.
Who is this guy, Bayo? Who is this guy?
Bayo, Bayo was
Do you have some brain in your head at all?
Bossman, Bossman,
Bossman that interviewed Chairman and he
Who is this guy?
No, before chairman came.
said.
Oh, ọ̀dọ́
Bossman.
Before when Chairman came,
mi ò kí ń record ní mi bá play ẹ̀
Fucking idiot.
this guy up here was not there.
fún wọn. Ẹ bá mi gbé Juicy wá. Before chairman came, èmi ni mo before
This guy was not there when Chairman said it.
Golden Seal,
chairman came, èmi ni mo béèrè
Gbẹ́nu jọ.
Golden Seal,
Dennis was the one that said it.
question yẹn, ó dẹ̀ jẹ́wọ́.
Golden Seal. Do you remember that I was
Juicy was there now.
This guy was not there.
on that show at Mercy Idris
Kò tiẹ̀ síbẹ̀, kò tiẹ̀ tí dé rárá rárá rárá.
Victor, get out of
before
This guy was not even there.
here, jọ. Kò gbẹ́nu sọ̀rọ̀.
Mercy Idris now ended that show at 4 p.m.?
Bọ̀bọ̀ elétè
Bọ́ sílẹ̀ jọ eléwèlè.
Chairman did not say dating.
Bọ̀bọ̀
He said
Ah,
elétè yìí kò síbẹ̀ nígbà tó ń
relationship.
èmi
sọ̀rọ̀ yẹn.
He
fúnra mi,
Eléwèlè bọ́
didn't say that.
Bọ̀bọ̀ elétè yóò síbẹ̀.
sílẹ̀.
Ó ń sọ̀rọ̀ ń sìn, ó ń
Madam
Bọ́ sílẹ̀
sọ̀rọ̀ kò síbẹ̀.
Ayọ̀,
eléwèlè.
Golden Seal,
Dẹjọ́ bọ́ sílẹ̀
No, he didn't say
Golden Seal, Golden
dẹjọ́.
dating.
Seal. Lukú ò
Dating is
Yes.
síbẹ̀.
different.
Bọ́ sílẹ̀
He didn't say that.
Lukú ò síbẹ̀. Lukú ò lè
eléwèlè náà.
Bayo Billion was not even in the box.
interfere.
Ọlọ́run, mo mọ̀
Why
Lukú ò
wípé
Bọ́
is in the box?
síbẹ̀.
chairman, mi ò hate yín,
sílẹ̀ kò gbẹ́nu sọ̀rọ̀.
Lukú ò síbẹ̀ lórí platform lọ́jọ́ yẹn.
but ọ̀rọ̀ tẹ bá sọ, ẹ dúró lé lórí fúnra
Kò tiẹ̀ mọ̀ nǹkan tó
Bọ́
yín lẹ
sọ.
sílẹ̀.
Ẹ
sọ bẹ́ẹ̀.
Lukú ò síbẹ̀.
drop issue yìí now.
Kọ́tẹ́ sọ ni mi ò no.
Lukú kò síbẹ̀.
Ẹ ká take it
So
Ẹ drop
personal.
Ẹ madam,
bọ̀bọ̀
Why is people
why
ẹ ní sùúrù.
ọ̀dẹ̀ yìí.
taking it personal against chairman?
Yóò make sense. Ẹ drop ẹ̀.
No, it is not fair.
Madam, no, madam Agbẹjọ, ẹ nǹkan tó wọ́n attack
Lukú ò síbẹ̀.
Gbẹ́nu
Lukú ò síbẹ̀.
mi ní comment
sọ̀hún.
So Lukú má sọ̀rọ̀.
section ló jẹ́ kí n bọ́ sókè.
Dẹ̀yẹ ọ̀dẹ̀ bọ̀bọ̀ yìí.
Kẹrí mo fẹ́ kí Báyọ̀ kó mute. Mo fẹ́ bá
Wọ́n attack mi ní comment
Báyọ̀
Lukú ò síbẹ̀.
section wípé
No, it's not fair.
ọ̀dẹ̀ ní ẹ̀.
wọ́n date and it was relationship.
Bossman, mo fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó tà ń sọ̀rọ̀ yẹn,
Dẹjọ́ Báyọ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Báyọ̀ ò sí bẹ́ẹ̀.
Báyọ̀ Dẹ̀yìndé bọ́
Ah, báwo ló ṣe mọ̀? Ṣé Lukú wà bẹ̀?
Èmi fúnra mi ni mo
sílẹ̀. Ó
Ṣé
béèrè lọ́wọ́
sí bẹ́ẹ̀ gbẹ́nu
Lukú wà bẹ̀?
chairman
Mi ò sí
sọ̀hún.
fúnra mi parọ́ mọ́, ṣé mo hate wọn ni àbí
bẹ́ẹ̀ náà. Ṣé bọ́dọ̀ Mercy, ọ̀dọ̀ Mercy la wà?
Ṣé Lukú wà bẹ̀?
Ó sí bí
Mercy dẹ̀ sọ wípé òun
Ṣé Lukú wà bẹ̀?
báyìí, ó sí bẹ́ẹ̀
fẹ́ end show
Ṣé Lukú
Báyọ̀ gbẹ́nu sọ̀hún.
yẹn ní 4 p.m.
ó yá bẹ̀ ó yá ok òun
That don't get voice.
And then Golden Seal, you went ahead to open your platform.
tó sọ̀rọ̀ àwọn mélòó ló wà bẹ̀? Àwọn mélòó ló wà bẹ̀? Ó yá dárúkọ tó wà
No,
And we were there
bẹ̀.
I hold on.
for hours.
You there?
I asked
Okay.
I was there. I was in the comment
I asked chairman.
No, okay.
section there.
Kó tó di wípé a lot of people, a lot of you are now coming.
No, I know Kẹ́hìndé Dẹjọ́.
Mo mọ nǹkan tí mo sọ now.
Báyọ̀
Golden Seal,
Àwọn ló
jọ, kí ló tó ń pè mí
Golden Seal,
attack mi ní comment section.
lọ́dẹ̀? Ṣé mo kú ẹ ní?
Golden Seal, no worry.
No, sọ̀kù, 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 sọ̀kù.
Nǹkan tí chairman sọ lọ́jọ́ yẹn ló sọ yẹn.
Sọ̀kù Báyọ̀.
Báyọ̀, Báyọ̀,
He said it up. He said
Put that
ṣé mo kú
it.
very day.
ẹ ló ṣe ń pè mí lọ́dẹ̀ ni?
Àwọn tó ń sọ̀rọ̀, àwọn tó ń ṣe mo
You must be mad.
Mi ì ṣe pé o, mi ì gbẹ́ anybody
pè lọ́dẹ̀,
I just said that Bayo was not there. You moved from Mercy Idris to Golden Seal.
Ṣó gbọ́ ọ̀dẹ̀ lẹ́nu mi? Ṣó gbọ́ ọ̀dẹ̀ lẹ́nu mi?
O lè sọ pé ọ̀dẹ̀ ká lọ̀dẹ̀.
Ṣó gbọ́ ọ̀dẹ̀ lẹ́nu mi?
You are so rude.
Ṣó gbọ́ ọ̀dẹ̀ lẹ́nu mi ni?
I know they
Ṣó gbọ́ ọ̀dẹ̀ lẹ́nu mi ni?
Nǹkan tí mo gbọ́ nìyẹn.
Lẹ́nu ló ti gbọ́ ọ̀dẹ̀.
Don't allow
Lẹ́nu ló ti gbọ́ ọ̀dẹ̀.
Má bínú, ọ̀rọ̀ yẹn náà.
You want to make justice. Ṣé mi ló ti gbọ́ ọ̀dẹ̀? Ṣé mi mo pe ọ̀dẹ̀? Àbẹ́tọ́ lókè ló pe ọ̀dẹ̀? Ṣé mi mo pe ọ̀dẹ̀?
Mo ṣàgbọ́ pé ọkọ̀ pe ọ̀dẹ̀. And I thought it's from you.
Ó wá ṣépè fún mi. And you are saying ó dẹ̀ curse me.
And all you need to say is pé èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, lágbájá báyìí ló sọ bẹ́ẹ̀.
And you are cursing me. And you are cursing me.
And insulting
You are cursing me. Mi sọ ọ̀dẹ̀, you are cursing me. Kò gbọ́ ọ̀dẹ̀.
Hey, if you don't say that, then I take it back.
You didn't hear me say and you are cursing me.
I did not Are you not getting it?
And you want to make justice.
Bossman, ẹ sẹ́tẹ̀ kẹ́ kó lọ bẹ́ẹ̀.
Are you not getting it?
Golden Seal. Golden Seal.
Cursing you for what?
I didn't curse this woman. I didn't say anything about it and she's cursing me. You can imagine.
Who is cursing you? Where did you get cursing from?
Madam Ìgbàlóye, má bínú, but èmi ò like wọ́n ṣe àtà, èmi ò kúkú sọ̀rọ̀ lọ́dẹ̀.
Ṣé mo sọ̀rọ̀ sí woman yìí ni? Ṣé mo sọ̀rọ̀ sí ẹni?
Bulldog.
Ẹ má bínú, ẹ má
You have no business in this matter.
No, just imagine ẹwà tó fẹ́ ẹwà ó wá sí tó fẹ́ ṣe justice.
A ní kẹ́ má bínú, ṣáàmà
Mo fẹ́ ṣe justice fún nǹkan. Ó dẹ̀ ń gbọ́ ìkejì ẹ tó ń sọ̀pọ̀ tó ń sọ̀rọ̀ olóògbé
Ẹnìkejì ẹ tó ń sọ̀rọ̀.
Hello,
What do you mean? Tí wọ́n sọ̀rọ̀?
Olóògbé ẹ lọ́dẹ̀.
Ṣé mo gòkè torí tiẹ̀ ni?
Ṣé mi mo pè ọ̀dẹ̀? Ṣé mi mo sọ ọ̀dẹ̀?
Ṣé mi wá sókè títorí tiẹ̀ ni?
Ṣé mi mo sọ ọ̀dẹ̀?
Ṣé mi wá sókè títorí
Ṣé mi mo sọ ọ̀dẹ̀? Ó yá, dá mi lóhùn, ṣé mo dẹ̀ mi mo pè ẹ́ lọ́dẹ̀?
Ó ní wọ́n kọ́ mo dẹ̀ ní pé I take it back.
Ṣé mo pè ẹ́ ní ọ̀dẹ̀? Ṣé mo pè ẹ́ ní ọ̀dẹ̀?
Nínú matter yìí.
Bayo, please, I don't have your energy.
Ṣé mo pè ẹ́ lọ́dẹ̀?
I don't have time for this.
Madam ìgbà yìí lọ́lá, ẹ má bínú.
Ṣé mo pè ẹ́ lọ́dẹ̀?
Ìgbà yìí lọ́lá.
Kí ló kún ẹ nínú matter yìí?
Ṣé mo pè ẹ́ lọ́dẹ̀?
Ẹ má
Just imagine.
Ẹ má
Just imagine animals.
Did she
Ẹ bá animals ṣe máa ń ṣe.
Báyọ̀.
Did she curse
Ẹ bá animals ṣe máa ń ṣe.
Mr. Bayo, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ṣe
Ẹ
ẹranko bẹ́ẹ̀ sí àwọn ẹranko yìí.
Ẹranko ni ẹ, kí ló já wá sí Kí ló ń wá
Wọ́n á Ọ̀tẹ̀ wá ní ẹ̀sìn sìn. Ọ̀tẹ̀ ní àti irú àti bí ọ̀tẹ̀ ní ẹ́.
Kí ló ń wá Ẹranko ọ̀dẹ̀.
Ìwọ àti boyfriend ẹ ọ̀tẹ̀. Ìwọ àti boyfriend ẹ tó wà lókè ọ̀tẹ̀ ní.
Mr. Bayo.
Eléyìí mọ̀mọ́dún mọ̀mọ́dún pọ̀. Ọ̀tẹ̀ ọmọ ẹran.
Ó ti tó nà àwọn, ẹ má bàa yín jà.
Ọ̀tẹ̀ running up and down, ẹ máa sá kiri, damage control.
Down, get down.
Máa ṣe wọ́n gbọ́ ọ̀tẹ̀.
Ẹ má bínú.
Òpònú.
Tó bá fẹ́
Chairman yìí náà, má bínú.
Ọmọ Boyfriend ẹ ọ̀tẹ̀ lọ́tẹ̀.
Mr. Bayo, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mi ò mọ̀ ẹ́ rí, mi ò bá
Imagine your life. Imagine your life. Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni?
Ẹ má bínú sẹ́.
You are cursing me. Ṣé ọmọ ẹran ní ẹni?
I was not even involving boss man in my talk. I said, Bayo, you were not there that day.
Ṣé mo wá pè lọ́tẹ̀?
That's all I was saying.
Ṣé mi mo pè lọ́tẹ̀?
Ẹlẹ́jẹ̀ gbogbo má lọ.
Ẹ má bínú.
Ṣé mi mo pè lọ́tẹ̀? Ọmọ ẹran ọ̀tẹ̀, ọmọ ẹran. Ó fẹ́ sọ̀rọ̀ camera down.
Ariwo Ariwo iná
Set àwọn camera down. Pàṣẹ camera down ti pa yín kú. Ẹ̀ ń sáré kiri, sáré kiri.
Ẹjọ́ yìí náà ni wọ́n máa rojọ́ rojọ́ bí ẹni tí wọ́n fi ṣe ní Ẹjọ́ òṣì, ẹjọ́ ọ̀rá tẹ̀ Ọdún méjì náà ni àárí result.
Ẹ̀ lè sinmi. Ẹ̀ lè sinmi torí camera down. Lukú ti ní camera down. Ẹ lọ́wọ́ ẹ̀ lè sinmi. Ẹ̀ sá kiri. Ẹ̀ ṣe damage control.
No result.
Set àwọn camera down.
Ẹjọ́ Wá sí látàárọ̀ báyìí,
Madam Ìgbà yìí lọ́lá, ẹ má bínú.
Ẹ̀ sáré Ọ̀dẹ̀.
wọ́n máa wà lórí platform. Wọ́n á rojọ́ rojọ́
Ọ̀dẹ̀ tó ń pè yẹn, ọ̀dẹ̀ tí boyfriend yẹn pè yẹn ló jẹ́ bí wọ́n àti ṣe pè lọ́dẹ̀.
Ìlọlá mi, ẹ stop.
Nítorí pé àwọn àbúrò pé wá bá yín sọ̀rọ̀, ẹ̀rù pé yìí nìkan lẹ́jọ́
Ẹ má tí chairman bá sọ bẹ́ẹ̀, mi ní sọ mi tẹ̀ ní dárúkọ.
Nípa ṣe bí posh posh, gbogbo alájọ ní wèrè lórí kò ní dá
Táwọn tí wọn bá kọ comment yẹn, mi wà láì mi ní sọ kankan nípa ìyẹn sí.
Ó bá a pé à ń ṣe posh posh, à ń ṣe bí ẹni pé alábàáyín dá sí kàmájò ní ẹ̀rọ fọ̀ bí títí yín.
Madam Ìgbà
Ẹ má bínú.
Be completely out of your mind.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ fi bọ̀bọ̀ Dẹ̀yìndé
Can you imagine? Mi ò tiẹ̀ bá wí, mi ò mọ̀ rí, mi ò ń bá sọ̀rọ̀ because mo mọ̀ pé ẹni tí kò lọ́pọlọ lórí.
Ẹ má bínú o.
I don't talk to him.
Lunatic.
Ẹ má bínú.
Collins, how many times ló ti ever rí mi tí mo gun òkè lọ sí platform àwọn
No, ẹ tiẹ̀ kí no, ẹ tiẹ̀ kí ìsàlẹ̀ comment section.
I don't.
Barbarian, ó máa
I know she doesn't.
And reason náà torí pé irú àwọn èèyàn tí wọ́n ní ọpọlọ yìí.
Ẹ̀yin lẹ ṣí, no, Madam Gbayilola, ẹ̀yin lẹ ṣí Mr. Bayo gbọ́.
No, Golden Seal, and did you not hear me say I'm sorry I take it back?
Wọ́n rò bóyá pé àwọn ló pè
Hello, Golden Seal.
Okay, yes, you said so.
Mo dẹ̀ ní I take it back. Mo ní mo sorry and that should be enough.
Wọ́n lè wà ní comment, wọ́n náà wà ní comment section now. Báyìí lè ṣe máa wọ́n tó comment section.
He was not there. He was not there. He was not there.
Mo dẹ̀ ní pé ah, mo ní I take it back.
Wọ́n náà wọ́n take it back, so Mr. Bayo, ẹ̀yin náà má bínú.
À ń sọ̀rọ̀ papọ̀ ni. So I heard the word. So I thought it's from him. Ó lè sọ pé kò kì í ṣe òun, mo dẹ̀ ní I take it back. Ó kó etí ẹ̀ sápò ńgbà yẹn, kò gbọ́ pé mo sọ pé I take it back.
Golden Seal, mo fẹ́ play politics.
Tó gbọ́ orin tó sọ pé wèrè díẹ̀ owó wà, wèrè díẹ̀ tí ò wà, mo rò pé fucking
Ọ̀nà mi pa ṣé máa mọ̀ pé mi ò hate àwọn, wọ́n mọ̀ pé mi ò tẹ sọ̀rọ̀ lọ́bẹ̀.
Àwọn ẹ̀ṣẹ̀ máa kí gòkè lójoojúmọ́ àti bá a bá yín máa
Èmi kò dúró mọ́
Golden Seal, let that go, let it go, let it go, let it go.
Àwọn dẹ̀ orúkọ mi, wọ́n wá kọ kí ní ẹ̀sìn kò make sense.
Mo rò pé freaking mad.
Hello.
Ó kàn máa jà káàkiri, ẹ máa jà káàkiri, ó kàn já wọlé. Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Ẹ jọ̀ọ́, fún mi one minute.
I'm not scared of anybody o. Mi ò kàn like bí Mr.
Madam Ìgbàyí, Madam Ìgbàyí, ẹ jọ̀ọ́, fún mi one minute.
Fisherman ṣe wá fún mi, mi like.
Ẹ má
Ẹ má bínú, ẹ Madam Ìgbàyílọlá, ẹ má bínú.
So sorry, you all know.
Ẹ má bínú.
Wicked Lady àti Golden Seed, ẹ mọ̀ pé mo kì í ṣèyàn bẹ́ẹ̀ yẹn.
Chairman, I never lie against you. Ẹ kí lorúkọ ẹ?
Mo sorry.
Mr. Bayo, ẹ má bínú.
Fún mi one minute now, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà. Ẹ má bínú fún whatsoever that happen, ẹ má bínú. Golden Sea, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Okay, go on.
Golden Sea, is anything wrong and is anything bad tí chairman àti Isabella tó bá ń date, like wọ́n fẹ́ra wọn?
No, there is no big deal. I said it that day. Lọ́jọ́ tí hold on, hold on now.
Ẹ má fà á ẹ má ẹ gbàgbé nípa nǹkan tó ṣẹlẹ̀ lórí show
Okay, there is no big deal, but I need to let you know something.
Ẹ gbàgbé mi ẹ jọ̀ọ́, ẹ má explain nǹkan tó ṣẹlẹ̀ lórí show yìí.
There is hold on. Kò sí big deal tí adult méjì bá jọ fẹ́ra wọn.
Golden Sea, don't explain what happened on your life.
Ní sùúrù náà, mi sọ nǹkan tó sọ̀rọ̀ that day. Hold on, mo kàn fẹ́ sọ just one sentence. Hold on, hold on, just one sentence.
Ẹ má fà á Golden Sea,
Permit me, please. Má bínú, Àdùkẹ́, ní sùúrù náà, jọ, ó yá, jọ.
Má fà á gùn.
Jọ, kò sí big deal tí adult méjì bá jọ date, but ẹni tó ń date yẹn tí ó ní mentality tí wọ́n ní, that's my question.
Ẹ jọ̀ọ́, Golden Sea, ẹ má Ẹ ń fà á gùn, ẹ ń fà á gùn,
Ìpẹ́ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ṣe ń fà á gùn. This is a simple question.
Mi ìfàgùn ọ̀rọ̀ tí nǹkan tí mo fẹ́ sọ, mo ti sọ yẹn.
Is anything bad about chairman tó bá ń fẹ́ Isabella? Yes or no, ma?
Kò sí big deal nínú ẹ̀ tó bá ń fẹ́ Isabella, ṣùgbọ́n ǹjẹ́ ẹni tí chairman bá rìnrìn fẹ́ yẹn, tọ́jọ́ ń date yẹn, ṣé ó ní ọpọlọ tí chairman ní?
Chairman máa da máa da Conversation mi rú, mo máa drop
Understand it about age. Mi dá conversation yìí ru. I'm just telling you, I don't want to mention this.
Chairman.
Chairman ló tag orúkọ mi, wọ́n dẹ̀ sọ like two three times.
Ẹ máa sọ opinion yín.
What do you say? Let this thing go now. Let it go.
Mi ò Àdùkẹ́ is one talk. Okay, ẹ sọ̀rọ̀, kò sí wàhálà. I will address this thing on my platform. That's what chairman wants. Mi ò dẹ̀ hate wọn of her coming for me. I don't know what is going on.
He's not going to come for you anymore. Everything is gone. Let it go.
Máa end live yìí o. Ah. Ok, Golden Sea, ẹ̀ ń sọ fún mi ń sìn wípé Isabella ọmọ 35 years old, ẹ̀ ń sọ fún mi ń sìn wípé kò ní làákàyè àti fẹ́ chairman o, tó bá ń date nǹkan.
With due respect, listen to me. Can you hear me? O kàn ní jẹ́ kí n sọ̀rọ̀ ni.
Dating
Tí n bá máa sọ lọ́dọ̀ mi, I wish you can be there, please.
Tó di wàhálà.
And I will not mention Shama's name.
Tó di wàhálà. Ṣé wọ́n kéré láti fẹ́ra
Kò nǹkan tẹ́mi náà sọ náà nìyẹn. No, kò kí ń ṣe pé sórí age is just a number. Nǹkan tó bá ní ọmọ 10 years mi, ó ní ọpọlọ jọ ọmọ 60 years mi lọ. So don't even say 35 years is old enough. No, gbogbo èèyàn tó bá ní age lórí kọ́ ọpọlọ wọn pé.
Tẹ́yìn claim ń sìn ni wípé bó ṣe àti wọ́n date àti relationship ó wrong, àbí?
Oh my
Nǹkan tẹ́yìn try láti claim nìyẹn.
Shit.
All right, thank you.
Did I say that now? Is that what I said?
All right.
Did you hear? Okay, continue.
All right, thank you.
Don't worry. I will address this now. I will address the question.
Golden Seal, hold on. Don't go. Don't go yet.
It's okay. Go on.
Don't go yet. Don't go yet.
It's okay.
Don't go. Don't go. Golden Seal.
Ẹni sùúrù náà, boss man, might that.
Ẹ gbọ́ bó ṣe, ẹ gbọ́ bí Àdùkẹ́ ṣe ń sọ̀rọ̀. It's okay. I will address this thing on my please your platform.
But hold on now. Golden Seal.
I will let you take charge of it and I will open my live stream too.
Don't go.
I will be able to talk about it the way I want.
Ẹ hàn nǹkan tó bá ti wù yín.
It's fine. It's fine.
Cause ọ̀rọ̀ tí mo sọ sí ti pọ̀ jù, tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ hàn, ẹ fẹ́ fi
Man, nígbà tí mo sọ̀rọ̀, jẹ́jẹ́ mi ni mo wá sí orí panel, mo wà mí mo wà ní comment section.
Ẹ lọ hàn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tákù ara
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, èèyàn kan share sí mi pé kọ́ máa yẹ boss man. Mo bá ní òkè, mi ò kọ́kọ́ dẹ́ni ẹ lóhùn. Gbà tí mo wá wọlé, mo rí pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn pé ah, ẹni pé mo sọ pé really, I said really, when then you continue the story, mo dẹ̀ ń follow up ẹ yẹn sọ̀rọ̀.
Ẹ bá fẹ́ hàn láti fi máa tákù mi, ẹ lọ hàn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tákù ara wa.
The next thing-
Very wicked lady.
The next thing, Very, I don't have anything against you, but you know, you cannot stop me for talking, okay?
Hold on now. Calm down. Calm down now. Very wicked lady.
Can you please unmute
Very wicked lady.
Chairman fúnra wọn ni wọ́n tag mi.
Hold on.
Did you see? You have cited Shama
But you know now, very wicked lady. I mean,
Unmute
Àwọn ló tag mi, wọ́n tag orúkọ mi bí ẹ̀mẹ́ta, different times, different three times. Wọ́n tag orúkọ mi.
Hold on. Golden Seal.
Wọ́n dẹ̀ tẹ̀ sọ pé lè my business, ṣé mo sọ̀rọ̀ nípa ẹ̀ ni?
Golden Seal.
Ṣé nǹkan tó sọ kọ́ ni mo sọ ni?
Golden Seal, hold on now. Can you mute? Can you mute Golden Seal? Can you just mute?
Ṣé ẹ̀gbọ́n bá ti ṣe ń sọ̀rọ̀ ni? Ṣé láti ẹni big time?
You hold on now.
Ó ní láti máa pẹ́ ọ̀rọ̀ náà.
But hold on now.
Bossman, Golden Sea fẹ́ bá mi jà ní, ẹ jẹ́ kó go ahead.
Hold on now.
No, nǹkan tí wọ́n sọ gbogbo ló bá mi jà.
Golden Seal, you hold on. Golden Seal.
Because nísìnyí wọ́n gbè sẹ́yìn chairman, wọ́n gbè sẹ́yìn chairman.
Can you hold on for a bit?
Ó rí nǹkan tí chairman ní tag orúkọ mi fún nígbà tí mo wọlé.
Can you hold on for a bit?
People get there when chairman tag my name and I said what he said. Ṣé mi mo sọ̀rọ̀ sí wọn lẹ́nu ni?
One minute kẹ́ni tó host sọ̀rọ̀, platform mi ṣàlélẹ̀.
Ṣe lè allow mi kí n sọ̀rọ̀ platform mi?
Ah, ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Let me go on comment section. Ẹ má bínú, ẹ sọ̀rọ̀.
Alright, kò sí wàhálà, ẹ lọ sí comment section, ẹ ṣe ẹ open platform mi kẹ́ fi drag àwọn ọkùnrin.
Hold on now, Golden Seal.
I don't care.
Hold on, hold on.
Chairman.
Very wicked, please don't come for Golden Seal. Let us. This is just a mere mistake.
Bossman,
No. It's just a misunderstanding thing. We can always resolve this issue.
Bossman, you can't control me. You can't tell me what to do.
I am not. I am not controlling you.
Don't tell me what to do, please.
I am telling you that it's just a misunderstanding.
Bossman, Can I please express myself for my live streaming, please? Bossman, no, with due respect, mo máa open platform kí everybody sọ bó ṣe wù ú. I don't used to judge anybody. Say your opinion, do whatsoever you like. Everybody is free for my own space. Everybody is free. Golden City ń tẹnumọ́ wípé they are dating, they are not dating. Wọ́n ti ń sọ káàkiri, mo ti rí screen record wọn everywhere ní Facebook. My question to Golden City ni pé kí ló bad nínú pé chairman àti Isabella wọ́n fẹ́ àti dating o àti relationship o, what is bad about that? Ṣé Isabella jọmọ 16 years old ni àbí ó jẹ́ minor tí wọ́n ò lè tó tí wọ́n ò lè fẹ́? And chairman, orí mi ó da, orí mi ẹlẹ́dàá mi ló mú yín, Ọlọ́run ló mú yín. That day on Mercy Idris platform, I told you stop talking. You never listening. Ẹ tún wá gbọ́nà ọ̀dọ̀ Golden Sea lọ, mo tún wá sọ́dọ̀ Golden Sea, mo tún wá bá yín bíbẹ̀ pé chairman, stop talking, stop it, stop talking. All these questions that they are asking you that you are replying, listening. So whatsoever you cost for yourself, you cost it for yourself. Ẹ dẹ̀ máa explain tire ni.
Hold on.
I told you and I warned you to stop talking, but you never stop.
Can I interject you?
Ọlọ́run ló mú yín. In fact, mo enjoy
Let me interject. Let me interject you. Let me interject you. They're only trying to gag.
And because you like talking, you're fond of talking, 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 explaining, explaining. If anything happen, ẹ̀yin nìkan lẹ máa explain. I warn you, most especially on Golden Sea live stream. I want you to stop talking. Ẹ dẹ̀ wá ń bẹ̀ títí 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 tí ẹ bẹ̀rẹ̀ sí ní talk professor, Ọlọ́run ló mú yín. Àti wípé gan, chairman, why can't you even admit wípé okay, tẹ bá ń fẹ́ra yín kọ́, tẹ́yìn àti Bella bá ń fẹ́ra yín, what is bad about that?
Can I add to that? Can I add something to it? I guess that day
Anybody tó bá fẹ́ ṣí platform fún mi, go ahead and come for me. Ẹ lọ fi platform reply, kémi náà fi tèmi reply.
Nobody's gonna come
Mi gan ráyè, mo ready. Ah, mi mọ̀ kan tó lé nu pé àwọn méjèèjì ń date ara wọn. Wọ́n date o.
It's not a big deal.
I don't give a fuck.
Dating is not a big deal at all.
Tó kí wá lóde tí wọ́n take it personal táwọn bá yọ bílíọ̀nù tí gbogbo Golden Seal, kí ló tẹ̀ take it personal pé chairman said it, he admitted it, and so tó bá fẹ́ra wọn, tó bá dóra wọn.
Iye tó fúlù tó wá sókè yẹn, ó kàn fẹ́ wá, ó fẹ́ wá kó wàhálà fún chairman. Chairman ló wá fún. Ó fẹ́ wá ṣe, ó fẹ́ wá fi chairman ṣe yẹ̀yẹ́. And that's it. That's why I don't engage with all those dogs like that.
Tí bá decide láti bẹ̀rẹ̀ sí ní fẹ́ chairman lọ́la, ṣe bá sọ fún mi, ẹ máa bá mi sọ fún wọn pé mo kéré sí wọn ni. Ẹ̀yin lẹ́ni life mi ni, èmi kọ́ mo gbà pé kájọ máa ní nǹkan papọ̀ ni.
Nobody cares.
Ẹ máa sọ fún mi pé mo kéré, kí n ti yín, kí ló kàn yín pẹ̀lẹ́ni tí mo bá date àbí whosoever I decide to date? Anybody tí Isabella bá decide láti date, kí ló kọ́ títí wá? Tí bá decide láti máa fẹ́ chairman lọ́la, ta ni wọ́n bí bàbá ńlá kó bàbá ńlá bàbá ńlá ẹ̀dá tó wá sọ fún mi pé ẹ mo kéré sí chairman? Are you whining us? Kí lẹ gbé tẹ̀ ń gbìn gan? Mo sẹ̀ ẹ mọ̀ nǹkan tó ń dùn chairman, bossman, ẹ mọ̀ nǹkan tó ń dùn mí lọ́rọ̀ Golden Sea ni pé Golden Sea máa sọ wípé ẹ gbà tó di nígbà tí bàbá Mohbad náà wọ́n ṣe bẹ́ẹ̀ fún bàbá Mohbad náà, wọ́n sọ kíní yẹn lọ́dọ̀ Papariano lẹ́ni. Papariano tún break ẹ̀ down, ó tún sọ pé you can't compare bàbá Mohbad issue to chairman this thing that is
But very wicked lady. But we can always express ourselves without fighting ourselves, right? You know that we can always express.
Ẹ bá fẹ́ jà fún bàbá Mohbad, ẹ jà fún bàbá Mohbad, àwa yìí máa bully bàbá Mohbad.
It's not, we're not going to
Báwo náà ṣe máa dáwó justice for Mohbad fún bàbá Mohbad tó máa fi máa dóbò káàkiri? Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ náà, let's start. Wọ́n dáwó justice fún bàbá Mohbad, ó ń fowó justice, ó fi ń ṣẹ́yún. Papariano was the one that come online and come and said it pé bàbá fi owó justice ṣẹ́yún fún ẹnìkan.
But the kò tí ì sí proof nìyẹn.
Ṣé bèrè, ṣé Golden Sea, do you have the effrontery to go and ask Papariano pé evidence ẹ̀dá ibi tí bàbá ti fowó justice ṣẹ́yún fẹ́yàn kan?
Are they also aware that Bella also talks to Baba Mohbad too? Are they not aware?
Ẹ má dá mi lóhùn jàre. Ẹ wá nítorí ìgbà tí bàbá Mohbad wọ́n come for bàbá Mohbad. Ókè, a lè dóbò mọ́ nítorí ìgbà tí ń ṣe justice for Mohbad, àbí? Tí bá ń fẹ́, tí bá decide láti máa fẹ́ chairman, èèyàn kan máa sọ fún mi pé mo kéré sí chairman àbí chairman ò lè fẹ́ mi. Ẹni tó kéré sí Isabella gan, àgbàlagbà ń fẹ́. À ń bọ̀sibọ̀sì Isabella ọmọ 30 plus.
Even ọmọ 25 years gan.
Bossman, Isabella tẹ̀ wò yìí, ó ju èmi Isabella ju èmi kìíní.
Tí Sakuma bá fẹ́ gan, kò sí kó tó bá níbẹ̀. 35 ni. 35 is Isabella is 35 years old.
Passport ẹ wá lọ́wọ́ mi.
What are you talking about?
Mo lè sáré fi wò ó Golden Sea, mo lè sáré fi passport Isabella hàn yín kó wo kẹ́ wo age ẹ̀ live and direct. Ṣé Bossman, Isabella ju èmi kíní burúkú tí mò ń sọ̀rọ̀ yìí. Isabella is older than me. Kẹ́ni tó dàgbà jù mí lọ máa ṣe wèrè kiri àdúgbò, kó jẹ́ mi ọmọdé ni mo tún guide ẹ̀, ni mo tún correct ẹ̀. Does that make sense? And you see nothing wrong in what Isabella do. You are going for the men. Go for whosoever you like. It is your opinion, but don't compare it to Baba Mohbad case. Papa ló jáde wá sọ wípé bàbá fi owó justice for Mohbad ṣẹ́yún fẹ́yàn. Did you track that? Ẹ wá sọ pé wọ́n date, wọ́n date.
But kò tí sí evidence, kò sí evidence gbogbo yẹn.
Mr. Bayo Billion, are you saying ní pé látìgbà tẹ́tí ń dóbìnrin láyé yín, age mate yín lẹ́ ń dó? Tí chairman àti Isabella bá date, tí wọ́n bá ní relationship, kí ló kan tí yín bíbẹ̀? Wetin concern you? What is bad about that? Ṣé minor ni Isabella ni?
Ó kàn bẹ̀ wá sókè, ó kàn bẹ̀ wá sókè bẹ́ẹ̀ ni pé àwọn pigs. You came here, but jump into the box, talking in thousands.
Sọ fún mi pé tí Chairman bá toast mi, mi ì lè gbà fún chairman ká máa fẹ́ra wa. OT ló ṣe kókó, maturity ló ṣe kókó ní relationship ní ayé yìí. Ṣé ẹ mọ àwọn ọmọdé tó máa ní sugar daddy ni? Mo láwọn ọmọ kan nínú Ìkòròdú, àwọn sugar daughter mi, àwọn god daughter mi, tó jẹ́ wípé àwọn ilé ìwọ̀n ọ̀gbọ́n nǹkan kan, bàbá àgbàlagbà náà máa lọ gbé sí wọn, dẹ̀ máa gbowó wọn confam. Ṣó ló burúkú ni wà ní ṣé ń wáìnì wà ní? Ẹ wò ó, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má sọ ọ́ dógún o, ẹ má jẹ́ ká sọ di wèrè. Ẹ dẹ́ ń tẹnu mọ́ wọ́n date, wọ́n date, and so fucking what? Ìgbà tó dẹ̀ jẹ́ pé chairman náà máa rojọ́ wèrè profusely ká. I told you that day lọ́jọ́.
No, I don't care, I don't care, I don't care. That day, I know, at that day, if he did not say something, they are gagging on him.
No, I told him to stop talking.
I was there, they were gagging him. They're trying to gag him to get word out of his mouth. He knows that. He knows that. Okay, the day that I was doing cross-examining him too, you said I should not talk to me because just come for him because the whole world is on him, and that's exactly what is going on. So at that time he was vulnerable. Yeah, chairman.
Ṣé tẹ̀ wá máa wo nǹkan gan, bossman, there is no evidence out there against chairman. Sakuma tó wà tó ní evidence gan.
There are a lot of videos. There are a lot of videos here.
Kí lẹ rí ṣe fún Golden Seal? Kí ló dé tẹ̀ fi sọ̀rọ̀ ń pa Sakuma?
I've not seen the face of
Sakuma tó ní evidence níta. Ṣé ti rí evidence against chairman ni? Ṣé ti rí evidence against chairman? Ibo àtayébáyé láti bá tọkùnrin máa sọ fún yín pé mo máa dó ẹ. Ìgbà míì nǹkan tó bá ń dó mi lọ́wọ́, máa ń láì kọ́kùnrin máa sọ fún mi pé mo máa dó ẹ dáadáa lálẹ́. Ó máa ń wú mi lórí, ó máa ń gbé mi débẹ̀. Ṣé ìwọ̀n àìní wà?
A ní yìí fúlù tó wá sókè yẹn sẹ́, ó wá torí chairman ni. Ó fẹ́ wá, ó fẹ́ fi chairman fi ṣe yẹ̀yẹ́ ni. And that is it. And when you come
Ẹ̀hún mo ṣe ń béèrè lọ́wọ́ Bayo Billion, Bayo Billion, I put it to you. Bayo Billion, I put it to you. Kí ni ó bá dé inú kí chairman àti Isabella máa date ara wọn? Ẹ jọ, ṣé ìyá arúgbó ni kí chairman lọ máa fẹ́ bí àwọn jókèm tó bò wọ́n ti jápọ̀ mọ́ fùrọ̀?
If chairman likes, if he just got married to 10, five wives, if he likes, he can marry seven more wives.
Ṣé ìyá ìyá jókèm, àwọn ìyá arúgbó inú justice for Mohbad lẹ́fẹ́ káwọn ọkùnrin lọ máa date?
That's it.
Ẹ̀yin màmá, ẹ sẹ́ńpẹ́, ẹ jẹ́ káwa small girl, ẹ jẹ́ ká take charge. Ṣé ẹ̀ ń wáìnì ni? Àwọn òwò lẹ̀ ń bá wí pé kinní kankan sef gan-an? Ṣé òkè, ṣé ìyá jókèm nìkan lọ máa kọ ẹnu sí, àbí Supreme Iron Lady ní kí chairman lọ máa toast? Irú wa yìí náà lè ṣe bá ló lè la lè gbé súnmọ́ wọn, wọ́n dẹ̀ máa gbọ́, wọ́n dẹ̀ máa tó bá dó anybody, wọ́n dó wọn náà nìyẹn. And to fucking what? Kí ni nǹkan tó jò rírí? Ṣé ẹ bá Isabella rí? Isabella tó stress àwọn ọpọlọ àwọn ọkùnrin yẹn, ṣé ti bá rí ni?
Mi tún sọ fún yín lọ́jọ́ tèmi, tó bá dán nǹkan tí Isabella ṣe fáwọn máa yìí, tó bá àwọn máa yẹn ganan wà vulnerable, tó bá bá bàbá mi dán wà, bó bá boyfriend mi dán wò, máa ní kó dú ẹ. You don't put my own man in that stress. Kó máa gbé ọkùnrin sí position tí ò fi nílé o dẹ̀ ní jèrè. Isabella, ìjà tó fẹ́ dálẹ̀ inú justice for Mohbad yìí kò ní dáa fún ẹ.
Now, can I say something regarding to that? See, let me tell you There's no big deal.
Ẹ sọ̀rọ̀ jàre.
Just see, kò ṣe ọmọ wa ló kú. We all came in different route to come in here to seek for justice for Mohbad. Our kọ́ family ọmọ tó kú. We came to sympathize and to seek for justice for Mohbad. But now, are you going to tell me that this is wrong for me, Bossman, to see a girl that I like in Justice for Mohbad, and if I should approach her, and I decided to have a relationship with her, despite the fact a long distance relationship, I see nothing wrong in it. All right? But now, that is on one side. On the other side, Chairman and every other man that is involved in all this should have known that battle Justice for Mohbad place is not the right place for you, especially you that you are in the front line. You should know that maybe Isabella has been on my whatever. She has nothing. But know that you're on the front line. They will come. They will send people to lure you to make sure you fall. And exactly, Isabella was an instrument that they were using to shut you up, and you fell into a trap. Just like the Delilah was sent to Samson. Isabella used to be a member. I keep telling you this thing. She tried to blackmail myself and Lady Ryan. She went to go and join the opposite, whatever, like no, that the opposite party that knows that they used to drag us. Ah, I used to be with Bossman and Lady Ryan. Oh, do you have something on Bossman? You don't have nothing on Bossman because I shut myself away. Do you know how many doodles or big breasts that I have on my DMs? African, no. It's not me, you having my own noodles. I have ours. She said it to me, and I don't have okay. But the reason to think Kamlara is that I have known this girl, I have known her tricks, I have known how she does her things. And me seeing other men falling for this, everybody look at how she get all those men. I said, no, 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 no. I saw the game she was playing against Lagata. I was the reason. Now, that was the first time I responded. Because after the mediating group, I didn't say nothing. Because I don't pick fights. She's the one that having issues with Lagata, but she wanted, because she was a member of our group, she wanted us to come and gang fight and stop Lagata. Do you know what? Do you know what you're trying to do for Lagata? She does not want Lagata to appear on social media space. Anything in justice for Makobeki Lagata Soro, and that is what they are trying to do. And do you know what she did? She went to gang up with the people that have personal vendetta with Lagata. She went out to spring to bring out women that personally have issues with Lagata. She was not leading them. They settled with Lagata, but she did not settle with Lagata. She was not fighting the other women that already, she was blackmailing other women that already settled with Lagata. In the mediating group, their voices were there. She has recorded everything. Their name. You will hear my voice, you will hear the Round Whisper's voice, you will hear a lawyer's voice that I don't want to mention the name. She will hear some people's voice. Even one of the parents of the lady involved. This guy recorded everything and came on her. And some of these enablers, adults, as an adult, grown men, grown women, allow this girl to be playing and to be hearing all this thing on their platforms. I was just laughing at them. I never knew that a day like this was going to come. And you know what? Because I did not listen to her, she went to join the other people. I used to be with the group with Bossman. And you know what they asked her on their own life, on their show? Do you have anything on Bossman? Do you the camera down with Bossman? They were asking her on live, and they held her as a weapon. They will push her. Yeah, go. Let's go and try this person. They are using her. She is the one that is playing all those dirty games for them. And you know what happened? She went to all platforms. She tore all around platforms. When she comes to your platform, if you're a male or a female, You guys will start talking. If once you exchange numbers like this, you will be penetrating you, discussing with them, discussing with you, gisting with you, getting all vital information from you. That one day she will become to try to make a friend with you, and then you will say something that she will use to blackmail you later in the future. Then when they are dragging her somewhere, she will go and cause trouble. When they are dragging her, she will tell them, Koya, you, they are dragging me on this platform. Oh, yeah, go out there and go and do damage control. And that is exactly how she operates. That is how she operates. The first day I responded that come, you drag Lagata for almost 5 months. And then every single month, you are bringing this issue of camera down. Then I said, you know what? I guess I was on Nobuzara platform that day. And I said, you know what? In the mediating group, in your own recording, in what I saw, because they've started the meeting 2 hours before I joined them. And I don't think I even spent more than 1.5 hours in the meeting because the meeting, the total left of the meeting was like almost 10 hours that very day. After I left the game, some people, some guys also joined them, in the meeting. But the thing is that she has recorded all those things. And I asked her that, why you keep dragging like that, you keep dragging like that. But in the recording that you played, you were the one that is using bedroom's voice on Lagata now. Even when Lagata told you that we're going to lawsuit, you were telling them, oh, Lagata, you were doing little law in him. And then in one of your recording again, you affirmed that you were the one that throw mistakenly, according to you, you just used mistakenly, throw your nudes to one man called Ololade. I've never seen the name of I've never seen that guy before. I heard his name on whatever they were playing that very day. That's what I said though. The next thing, she stood up and ran to take me platform. Ah, boss man this, oh, boss man that, oh, hey, da, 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 da. And the recording and everything. What is give me a boy? You just like to blackmail. Oh, you don't know my father. What the heck is your father? Your father was once a commissioner of police, a police DIG of Lagos, and then later on, I mean, retired. So what the heck is your or former commissioner of police? Does that make you to now to be using your own threats to be subduing men? Is that what is asked? Is that what your parents taught you by growing up?
This lady recorded her own father Bola and sent it to
Ah, this is any ọmọ ọ̀dẹ̀ ni, any woman in Justice for Mohbad that is enabling this girl in our community.
Golden Seal. Ó record bàbá ẹ̀ ní wòwò, ó dẹ̀ send ẹ̀ sáwọn èèyàn lórí Justice for Mohbad.
See, I'm putting it to you, to everyone, that if anyone should allow that person, just know that this guy is threatening them. She has something on them. She will join your platform. She will join your group on WhatsApp, and then she will record everything. I double dare you, call her phone. Immediately your phone is ringing and she picks up, you're already being recorded. She records you. She records you. She went to Karima within 2 days. She hear what she was doing with Focus. Ikugogo. You are the one that brought your matter to Ikugogo. Eh? The next thing again, you were already seducing that man there, telling him that you are tripping for him. Yeah, you are the one that will love man to you. So imagine what she was trying to do. They sent her a message to go to Karima platform, and they used Ikugogo. Ikugogo was so smart that Ikugogo was recording her. She was also recording him. So immediately, if Ikugogo, thank God for Karimo, it is even the Karimo and Goodart that saved Ikugogo himself. It was Karimo and Goodart that saved Ikugogo. She would have now, if Ikugogo fell for this woman, she will now use Ikugogo to fight Karimo and Goodart himself. Because Ikugogo would be a slave to her. And that's exactly what she was trying to do.
And she used to be proud of it. She would be like, you don't know what I have against her.
She told them that she would use her toto to scatter justice for. She told them that. Tell them to play it now. She said she could use that toto scatter justice for Mohbad. And then you are telling me that she's vulnerable? How is she vulnerable? Please make it make sense to me, man. I got tired of all those things, seeing all those men still falling for all those things. I had to just hear my voice because this has been going on. It has been lingering on since March last year. I chose not to talk about it, but somebody has to stop all this.
They chase you away from Justice for Mohbad. Nobody wants to give you no platform anymore. You went to Temi platform. Temi platform gave you their platform. They even make you to kneel down to apologize to Wumi. You did. And then some platforms on our camp here still give you room to still come back and talk to that. Despite the fact that you went to Temi platform and apologized to Wumi. The recording is out there now. But very wicked lady. Don't you know she apologized to Wumi?
I know now. Ọmọ ìṣ.
All because want them to hear your own whatever. Only go apologize. Other gbèsè orí life. They apologize to Wumi. Òun bú àwa àtàwọn àmì báyìí. Ó di camp. After whatever, ọwọ́ alẹ́ ẹ kúrò, wọ́n fi òru yẹn one Ọ̀túnba, that Ọ̀túnba, that tout guy. He did a show for her, telling everyone that if anybody should see Isabella, they put her picture there on their whatever. That if you see Isabella in this, ọ̀bàrà tó gbàgbọ́ tó wà, tá ń pé nǹkan ó ní nǹkan tó ní lọ́wọ́ àwọn, tá ń pé nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ń sìn yìí ló wà lọ́wọ́ ẹ̀ ní gbàǹgbà yẹn ni bó ṣe máa gbé fáwọn yẹn nìyẹn. Àwọn yẹn máa báyé àwọn men aristocrat àti chairman máa báyé wọn jẹ́ lórí social media ni. Very devilish idiot. She and those people that are using her, they are the same. She and everyone that is using her, they are the same. They saw her went to Temi platform. They saw her what she went to do there. She decamped for like maybe 2 weeks or whatever, gifting them on their platform. Kọ̀tàrí pé àwọn ti gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ at that time, all lay down. And then some platform welcome her again.
Ọ̀dẹ̀ lọmọ yẹn, ọ̀dẹ̀.
Making her to do dirty job for them. She knows that she can't come back to Bossman because I had to block her down.
Kò bá àwọn kan tó ya wèrè pàdé.
This girl made me, it made me, what I heard in the mediating group with Lagata got me to know that we are in trouble in our camp, because that means this girl must have been recording all our meetings every day and gonna be giving it to our carcass over there. Or record everything. The devilish devil incarnate and all that. Eh? If you like, let them come and tell you that you're a professional, you deal with mental health, you know how to do that. Go and try that girl. We dey here now. We go do your we go should go bring your stuff out here to the public. We go there here. If you don't know something, you don't know everything. I know her very well. I know her very well. Àforí gbogbo yín á fi gbára wọn báyìí. I was having issue with comrade báyìí, ó máa lọ bá comrade lẹ́yìn ni. Ah, boss man, hey, yeah, I want to jam everybody's there together. And that's exactly what is going on. If you hear her tone, even on platforms, you will hear the way she talks. She will talk to grown, I mean, she will talk to grown men and women using F words, and none of them could actually caution her. And you're telling me that she's vulnerable. No, she's not. What's she doing with women, men's dick? What's she doing with men's nudes? To blackmail them? And some women, supporter women came out again to open the platform again to be supporting her. There is this audio that you played yesterday. You were sleeping that time when I was talking. And I was like, I double dare any human, any woman in this just format to come and make it make sense to me to defend this girl. That is the recording that I will play to them, that they should define what they heard in that thing. They should just break it down and analyze that. The tone at which she was talking to chairman, I guess she was talking to chairman. You were there in the recording too, right? You, wicked, very wicked lady. And who again was there?
Yes.
Peers and what, and the way she was sounding, talking, it was even telling chairman, you 50 something plus, you. Oh, I was like, oh, wow, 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 GB, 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 GB. Now let me just give him before I just hang my mic. In Justice for Mohbad, stay away from anybody on WhatsApp. Stay away from anybody on the phone.
Bossman.
Whenever issues happen to you, they will use that to fight you.
Bossman, Bossman, I wanted to, Godensi, I wanted to dare you. Ẹ gbé Isabella wá sórí platform yìí. Ẹ engage Isabella fúnra lára yín. Whether you will not pick one or two things from what she's saying. Mo kàn dare yín, if you can do it, bring Isabella to your platform. Engage her.
Let people engage her. Let people ask her question. Let's see if you can handle her.
Lójútó mẹ́ta. Àní this guy ó tún wá sí Nàìjà, ó tún lọ bá partner ẹ, ó dẹ̀ wà lórí bed báyìí, ó dẹ̀ ń kámẹ́rà ẹ̀ báyìí, ó tún jù síta. Ọjọ́ ń lọ mọ́ra wọn báyìí, lọ́jọ́ ń ṣe gbogbo scissors and all stuff like that, ó tún jù síta.
Òun kan náà ni pẹ̀lú bí.
And you know what happened? Once you have a number and you guys are engaging and all stuff like that, and you guys have just, maybe she just did something, whatever, and you block her. Once you block her like this, her head will turn, as sparking it, and that's when she start coming for you. That you dare to block me, you dare block me, and that is when she start hunting you.
Ọjọ́ tẹ́mi náà block ẹ̀ báyìí, ó kàn ń ṣe wèrè lórí TikTok ni.
That's Like, do you know what she game she played? She went to carry all these things, give it to the Karimo people. And àwọn Karimo mọ̀ wípé ó ti ju gbogbo àwọn kinní fáwọn other people. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní jù síta. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní accuse focus pé àwọn focus àwọn Karimo ló release ẹ̀. Àwọn ilé ìgbà àwọn òjẹ̀ tí release kankan. All what is in their hands and some things that is not even in their hands is in the hands of the certain people. I have a lot of her videos here. I have a picture that she herself sent to me.
Ọmọ alẹ́ mi tiẹ̀ díẹ̀ Golden sí ẹgbẹ́ Isabella wá sórí platform yìí.
I don't want you and go to see it's just a mere miscommunication.
Wọ́n ò lè engage.
Chairman has already said at to resolve it. Oh, relationship or dating, there's two different things. Okay, is you don't have to keep fighting over this issue and all stuff like that. Okay, most of them is okay. We can always talk about it. We shouldn't fight over this ladies' issues. Oh. Me, the next target in this justice for Mohbad, mo gallant gidigidi gan wọ́ bí yéèyàn, èmi boss man. Do you know how many tries, how many attempts that Timothy win in me? Do you know how many breasts I have in my DM? No, do you know how many breasts I have in my DM and how many total? You don't know because we don't talk. Damn it.
Àní ṣebí Golden Seal ti gbé chairman àwa chairman ti sọ side of his own story. Kí Golden Seal gbé Paul kó gbé Bella wá. Let's hear from Bella. Ask Bella, "Bella, were you guys dating or you are just friend?" Kẹ wá béèrè lọ́wọ́ Bella pé how come your obo get to other people's hands? Just ask Bella, ṣé òun date gbogbo àwọn
Wá débẹ̀ yẹn, ó tún wá parọ́ fún wọn wípé, do you know that video of creaming ẹ tó ń parọ́ tó ń cream níwájú chairman and all stuff like that? Ó wá ní pé, "Ah, I was vulnerable. I was vulnerable. I did not even know. I was talking to him and I turned my back. I was trying to go to the bathroom. I never knew that about chairman was recording me." Oh, really? But táwọn yẹn máa wo video, ó wá rí pé, "Ah, but you were talking to chairman here now. You were aware. You were aware."
No,
Ó tún mú, ó tún pé ó mọ̀, ó tún wá mú, ó tún ṣí everything sórí kámẹ́rà like this, ó tún para, ó tún sọ pé òun
Golden Seal tí ibi tó ti sọ fún chairman wípé, "I am your third wife.
and all that.
I want to be your
She agreed to be chairman's third wife now.
Fúnra lára ẹ̀ ló sọ, wọn
She agreed to be. So what are you talking about?
She's the one even forcing herself on him with that statement. Don't you know I'm your third wife? Don't you know I want to be your third wife?" Golden Seal, have you listened to that?
No, My point is this.
Did you listen to that?
Oh, there's no big deal, chairman, or yeah. It's just that we're talking about moral. What is the moral that you want to bring out there? It's just that I want love, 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 love misguide. You should have not just for bad. You are in the battlefield. You don't do that. You don't lose God. You don't lose God. Do you know how many teams? Even the other side team, the other team, níbẹ̀ yẹn, they make a lot of attempts. You don't lose God. You don't lose God. You are in the battlefield because they sleep, they snore, they snore. Ah, chairman, you put yourself in potopoto.
Bossman, èmi tí mo jẹ́ ọmọ kékeré yìí, if you know how careful I am in this justice for Mohbad, because I know people want to what ọfẹ́ gbé mi ṣubú, wọ́n wá nǹkan tó máa sọ mí nù. I am very, very careful in this justice for Mohbad. Ah, ẹ wá lọ ń fọ́fọ́ mọ̀ òṣì játijàti. Ọlọ́run ló mú yín, Ọlọ́run ló mẹ́yìn ọkùnrin yẹn. Ẹ jẹ́ kán jèrè ọ̀rọ̀ lára yín. Ọmọ òṣì tí ó játijàti tí ó fine.
A máa bá mi sọ̀rọ̀ nínú group, a máa bá mi sọ̀rọ̀ nínú group, a máa lo sexy voice, màá kàn máa rẹ́rìn pé, well, I will just look away.
Ibi táwọn obìnrin
Not my
Man, you are the next target.
Me, next target.
Àwọn báyọ̀ wọ́n ń wá ẹ.
Oh, Forí wọn fagbọ̀n ní ṣé ìyẹn Dẹ̀yìndé tó wá síbí báyìí.
They are looking for you.
Àwọn smellos làwọn yẹn. I don't deal with smellos.
Yeah. Báyọ̀ ti jẹ́ kí n máa wúkọ́.
Smellos làwọn yẹn. Àwọn deal pẹ̀lú àwọn smellos. Don't deal with smellos. I don't even see what interest what is. I know that when man see breast, when they see the thing down there, of course. But what is the in? Have you seen the body of Bella? How can you dig? How can you understand?
Well, I think people just need to be careful. Like,
Hello, yeah. You shouldn't be, especially chairman and all that. You shouldn't be caught in that web.
Yeah, people just need to be
And the thing is that if Bella, he has nothing. She was with in our group, WhatsApp group, for over like 2 months. After the issue of Lagata, one mediating group, to get a long recording. She has about of Lagata. She has about 15 different phone conversation of at least one of the recording lasts for 1 hour. I still have it on my phone that she sent to me. And she will not be doing lovey-dovey with you. And if you go and miss guy lie like this, she will now use you to be fighting Lagata. You use some people to fight Lagata now.
Èèyàn tó ń blackmail bàbá ẹ̀, tó ń record bàbá ẹ̀, tó fi ń blackmail bàbá ẹ̀.
Yeah, The only thing that surprises me is just that everything just have to be around Bella, Bella, Bella. I remember since the days of Lagata and all that. And I was just wondering that why is it just only you? Why did you make yourself so available? Like, there should be a boundary. There should be, I don't know, but I don't know. Whatever that is.
Do you know what happened?
I pray that she will find peace.
Lagata has personal issues with some men that are a friend. That is a clique. All right. So she also had issue with Lagata. She now went to meet other people, females that have issues with Lagata. Ó wá lọ gbé wọn jáde to come and gang fight Lagata. She was one that packed all those people into the mediating group, oh, in the meeting that we had that very day against Lagata. In fact, she made me to fight with Lagata.
I know, but my point
If not she, some of the women, because they were telling me something that whatever that got me angry.
Hold on, hold on, Bossman, hold on, hold on.
I just left the meeting.
My point is, even if you want to date someone, it's not going to be in this kind of movement that nobody trusts anybody.
Never.
Do you understand?
Ah, if you told anybody like this, they're going to put poison small, small. No go die.
Yeah, because it's very
Small, small. Now, Maggi, they're going to put down for your drink.
when you call them and they start recording you, and it's just sad. One of my friend was asking me, "Do you have a friend?" I said, "Me, I don't have any friend in Justice for Mohbad." And the person mean personal friend because yeah, I'm a married woman anyway. So I said no, because those people, they can't be trusted.
They can't.
They just can't be trusted, and it's so sad. And that is why I was so angry with because we forgot about this justice we're all fighting for, the reason why we are here.
Shut me up.
I've put so much money in this justice. So when somebody did anything, he like infuriates me, and I'm so angry that people are just talking. Because when some people talk, they're so sweet. And then when they said money, I'll just go ahead and put money there because I believe in them so much. The first person I had misunderstanding with on this Justice for Mohbad in 2023 was Aries. Because Aries actually make me have interest in this justice talks. I think that we're going to find justice the following day. So I then joined the movement and I start pumping my money in. So one day we met on a Omo Success platform. Golden Seal was there. That was how I knew Golden Seal. So she came up now and she started sweet talking us again. I said, "Hey, miss, can I ask you a question? Because you practically made me join this movement. What's up? What's going on? Because the other day when you were talking as if we're going to get justice the following day. You lure me into this, so you owe me. You have to tell me. You owe me an explanation and all that." We had a very heated argument, and Golden Seal now came in between and just tried to calm everybody down. And that was how I got to know Golden Seal. Sure, you understand?
Yeah.
So sometimes when I just see people talking, I get so angry because they've made me put so much money in this movement that I think we're going to get justice. I don't put my money anymore, sorry, but I was talking about then. Because when they talk, you know me man do so my feel we're going to get this justice. Okay, whatever they said we should do, I will be part of it because I want us to get justice for this guy, you know, because he's just the same age with my last baby anyway, which is my third born. Oh, but you just see all of them, they will just come and talk and talk and talk and talk, and my phone will be on even when I'm sleeping, when I'm at work, you know, and still there's nothing. And then now there's no justice for Mohbad anymore. It's now about camera down, camera down. But my point is, anybody can date anybody if they want to. If Chairman decided to date Isabella, there's no big deal there. It's not a crime. Because Isabella is not an underage. But my point before Bayo jump up and start barking like a dog that he is, is that Chairman did not say dating. As a matter of fact, he wasn't even, he didn't want to talk that day. And I do respect him for that, because when you have something with someone, you don't come up and start saying something. And I believe that what Chairman was trying to do that day was, I think he was trying to get in touch with Isabella to know where this information is coming from.
Exactly.
He didn't want to come out and cast. No, hold on, hold on, hold on, boss man, hold on. Chairman did not want to come out and cast Isabella, because that's what I would do if I have business with someone and suddenly everything was just surfacing online. I'm going to contact that person before I start opening my mouth. And that's exactly what he was trying to do that day. He wasn't trying to talk. But when boss man come, his finger into this uncle's throat. What's that? Trying to make him talk. And because I wasn't following him, I wanted to go into his DM and say, Uncle, can you stop talking? Because you practically don't owe all these people any explanation anyway.
No. I wasn't dipping my fingers in his throat.
You did. You did.
Cross-examining. I was saving him.
No,
He knows that I defended him.
No, that was too much.
No, he knows that I, Chairman, he's my friend now.
That was too much. He doesn't know nothing.
He knows that.
No. No, it's not about being knowing.
what I did brought clarity.
No, you were asking too much, and that is why you see.
No, I was cross-examining. Anyway, if you say so.
He didn't say dating. He said.
He said relationship.
Ẹ ní pa mí torí mi ò ń sọ̀rọ̀ báyìí torí Ọlọ́run.
He said relationship.
Ẹ má pa mí fáwọn ọmọ mi àtàwọn ọmọ ọmọ mi o. Ìgbà boss man jọ torí Ọlọ́run.
But Chairman, I did a good job.
Ìgbà tí mo ti pariwo Báyọ̀ báyìí ni mo ti bẹ̀rẹ̀ sí ní wúkọ́. Báyọ̀, kí ló fi sọ̀rọ̀, kí ló fi sẹ́nu? Jọ o, jẹ́ kí n jẹun àwọn ọmọ tó bá ẹ o.
Àwọn Màlúù ni àwọn tó ta súyà, àwọn mẹ̀súyà yẹn ni. So wọ́n yẹ pé.
So chairman did not say dating, because the word dating is very strong. He said relationship kind of. He wasn't even saying it like straightforward. He said that when we now realized that the whole thing was going out of proportion, he then stepped back. But because people are looking for a way to nail chairman or to drag him, you know, people are just can blow everything out of proportion, which is not nice. If you want to say something that I said, use exact word. Don't change it. Chairman náà ń ṣọmọdé náà, wọ́n lè fẹ́ yàwó mẹ́wàá náà. Isabella náà dẹ̀ kí n ṣọmọdé. Tọ́rọ̀ wọn bá wọ̀, kí ló kan anybody anybody bá fẹ́ anybody? We're not underage here. If you know you are underage, stay in your father's house.
I don't know. I guess maybe, like I said, it's like misunderstanding.
Boss man, I'm on my way to Yankee tomorrow. So are you going to be in Yankee or Ibolomawa?
Yeah, I stay there Yankee now. I'm spending 3 weeks there, man.
Ah, okay. We'll link up now.
I'll be living next week.
I want to come and see my grandson.
Okay.
I'm going to Mexico anyway, but I'm just going to branch for a few days.
Yeah.
Yeah. I'm going to Mexico. I want to go and see my.
I can see you could.
Mo fẹ́ lọ rí àwọn in-law mi.
So now, Golden Seal, I understand Golden Seal. It's just a mere misunderstanding.
No, I don't want to talk about Golden Seal because Golden Seal is my Golden Seal is my good friend, but I think she got it.
No. I'm the one talking about Golden Seal. I am the one talking about
She just got it wrong.
Don't take your show. Don't take your show. If you want us to have a conversation, you can come up here and have a conversation. But
Is Golden Seal still around?
Golden Seal, yes. Now she's still here.
Oh, yeah, come up now. Ah, Golden Seal, what's the story now?
Chairman was the one attacking her.
Mo fẹ́ máa bínú sí wicked lady. Ṣebí ọmọ yín ní wicked lady.
Ah, a lè bínú sí i.
Yeah, let us resolve this matter. All right.
There's going to be misunderstanding and we're going to sort it out. So you can't take that too serious.
And all stuff like that doesn't make no sense for us to be having issues over this thing.
No, now.
We all need to be very careful. All of you justice seekers, you need to be very careful. That you met us here on this Justice for Mohbad does not mean that we are friends. I might be very close to you, but talking
See, I mean, I didn't normally come up because of arguments, because I don't like arguing with people. I don't have the energy, honestly. I don't have it. And that's why most of the time I'm just on the comment section. I don't even comment. I will just be listening to what people are saying. Except if somebody is trying to pass a wrong narrative, I can just drop one or two.
We can always share our opinion.
I'm not like boss man. I don't have your energy.
No. Me coming to Justice for Mohbad, I know this is going to be so rowdy like this.
Let me tell you something. You, Aries, Yeye Kudi, and few other people. You people make me to put my money in this justice, and you people are going to refund me. If we don't get justice, I'm getting a refund.
Yeah, you will get your
Because you lot, your mouth is too sweet.
No. Whenever I say it, I mean it. I'm like I said, if we don't get it,
No, if we don't get justice, I need a refund, and that's the truth.
If things were not done properly, I'll stand. I'll give you your refund. How much do you put in there?
I will take it though, because
How much do you put in there?
I'll send you all my receipts now.
So
I have all my receipts in my
But we just don't talk. Like me, I'm not kind of people always say, "Boss man, boss man, talk, what's up?" This Justice for Mohbad thing, people need to understand that it is not the place where you go to allow your other people to understand what is really going on. And number two, how do you expect me to divulge some things to you?
But boss man, do you know that you too, you messed up? Do you know that?
Tell me, please. I stand to be corrected.
You messed up by, at the beginning, you not to be like, oh, on the ground, on the ground, on the ground. At the end of the day, you people did not bring anything out.
Anyway, at the underground.
This underground did not fetch us nothing.
Listen, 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 listen. Well, yeah, you might be right, but let me tell you something. I am not in any group. I have my squad. Myself, a platform. So those people that come to talk on the platform that are intelligent, then we put them into the group. And since the issue of the camera down with like a matter, and we got to know that this guy always record, script everything, and then I close the door against everybody.
But that will have a start date, if anything. So
Once in a while, in fact, I talked to Mr.
So what I'm saying
Miwa.
Exactly. So yeah, that's what it is anyway. So Yomi was filming.
What do they call it? Is there a special name for it?
I think it's a release note basically. That's not what I mean. Here we call it a release note. You know.
But like you mean to be on record there.
Normally, yes. They always do.
And it's accessible. And it's accessible.
Yeah, in Nigeria, yes, you can request for it, but Yomi being the main
Odogu.
persecutor, I mean, he's the one that wrote the petition, right? So the release note should be with him, basically.
Oh gosh.
Yeah.
I don't know.
Yeah, it was getting a bit hectic, but at least but well controlled.
Where is it? Where is it, Yomi now?
Oh, yeah, I think it was about to storm off anyway. It was becoming that kind of aggressive statement from him. And tried to put him, you trust, and was just trying to make it that listen, there's nothing to worry about here. We're just asking some basic questions. There's no need to kind of rubbish anybody and try to check him out on that. And I was just in the comment section, just typing through. Because unfortunately I couldn't come up. So I think it's only you that can bring me up, but my account is private, it's on private.
No. You should be able to request. If you request, they'll bring you up.
Really?
You have to request. You have to request always.
I know. I send the request, but if my account is on private.
All right. That's correct.
Yeah. So that's why I didn't bother.
You could have go put it on public and then I mean,
Yeah, exactly. I just to do that. Yeah.
So next time, you just have to put it on public so that it won't cut off.
Yeah. No, I thought you just got fed up.
I don't like this fight.
Come on, guys.
This fight they're fighting among themselves.
No,
I don't like it. You know.
Yeah.
Money. Don't ask for money anymore.
Okay.
Thank you.
As in, say that again.
I said don't ask for money anymore.
Who asked you for money? Did I ask you for money?
No, I'm just saying that nobody should come and ask for money anymore.
Is anybody asking for money? If the
We're just saying it. We're just saying it.
So they should ask for money.
We're just saying it because I'm still coming back for
As of today, I don't know if you are aware of it. I am neutral. I became neutral since last year. I became neutral since August last year.
Bossman, you said we're going to get justice in the next few weeks.
Uh-huh. Is that what you want to talk about? Mm-hmm.
Bossman, don't come up with another new story. Oh.
Mm-hmm. Kasa Kasa is coming now, so that is it.
But last time me and you have conversation, you said we're going to have justice in the next 4 weeks.
Yeah.
Okay.
Yeah.
Are we still good?
Yeah, justice is coming. That is it. And that's just a fact. So that is it. Justice is coming.
Bossman has already said in 4 weeks that we are going to get justice. That's what Abby, that's what Bossman said. He said it was about 2 months ago. He said to me, but it's now in 4 weeks' time. So we're waiting.
I should give you guys timeline.
But that's what you said. You already said in 4 weeks.
I said justice is coming.
Ah, no, that's not what you said to me.
Yeah. Yeah, of course. You don't know, you don't know. But don't worry. By the time it gets to you, you will open that. You will know that it's already coming.
Okay.
That is just the way it is.
Okay.
So I'm too.
If we get the justice, let me promise you something. If we get the justice, and I know that you are part of it, you tell me where you want to go, then I will sponsor your trip. About
And I'm going to be part of it.
Are you going to be part of it or not?
You know, you just shoot yourself in the leg because this is going to be recorded, and I'm going to be part of it.
I said yes. I said I will buy you ticket. Tell me where you want to go.
All right.
If we get justice in 4 weeks, that's what I said. And I mean what I said.
So
My word is my bond.
You're talking about justice in 4 weeks.
That's what you said.
Justice is coming.
Hey, okay, yeah, we're gonna wait and see.
Okay.
Yeah.
So back to the conversation that we are having. I want to let every one of you to know that Justice for Mohbad is not a place to make friends. It's not a place where you have people's numbers, where you're going to be chatting. You have to be well careful with what you're dealing with. Your friend today might end up being your enemy. The person you're talking to today might actually be the one setting you up. So you need to be very careful. There's a lot of competition going on in this Justice for Mohbad. Just know that you are in a rat race. Rat race. Those people you see up there want to see you down. They want to see you fall. And you don't want to fall. You don't want to be the one falling. You want to keep standing. So if you want to keep standing, stay away from people. You might only trust yourself, trust nobody. And the reason why we are still like, oh, we're fighting among ourselves because we don't trust ourselves, because people always want to plug us and they want to plot against you. They don't like you. You only like yourself. Trust yourself. And that's just the way it is. Once you stay away from all those things, stay away from people, you're going to be safe. But if you have people's number, they are the one that will leak your number. In whatever they gave to Karimo, in the whatever they gave to Karimo, they found where Isabella went to go and give my number to someone that I've never spoken to before. Isabella gave my number without my consent to somebody else. You see what I'm saying? They found it there. So you have to be very, very careful. And don't trust me too. Yes, don't trust me. 1 to 3 years, yes. Don't trust me. Don't trust me. Don't trust anybody. I don't trust nobody. And because I don't trust nobody, I have. It is one of the things that is actually ruining this Justice for Mohbad as well, because everybody want to get you down.
Don't trust me. Don't trust anybody. Don't trust this lady that just finished talking to me here. Don't trust nobody. Anything can happen.
Okay. All right. Hi.
I'm still here, Bossman.
Aduke, how are you? And everyone on the panel. I just want to speak on the nudity that everybody's parading around. I think it's quite disrespectful. It's quite childish, really childish, to see grown ass men, to see ladies, Nigerians, doing this on social media. It is disgusting, very irresponsible. It is not wise. We are talking about Mohbad. We are talking about someone who most of us come online to speak on and deliberate on. And here we have people talking about nudity. It is nonsense, gibberish, and irresponsible. So now, it is a serious violation of their rights. You know that? To bring out someone's nudity online is a serious violation of their rights. And it's actually a crime. I mean, you can go to jail for this. You can go to jail for this. You can pay up to 7 million naira in Nigeria for bringing out someone's nudity. And if you don't know, the Criminal Act and the Penal Code makes it illegal to bring out someone's nudity online. So if you've been doing this, you better stop it. It is childish and stupid. If you have a relationship with chairman, who cares? And if chairman has a relationship with you, who cares? It's a private issue. Why bring it online? Don't you know that they have minors that listen to Justice for Mohbad? This is crazy and ridiculous. Don't you, I mean, don't you guys have family? I mean, don't you have kids? Don't you have husbands and wives? It's shameful. And I listened to you, Aduke, and I think you spoke well. Who cares? So childish. Thank you.
And very straightforward, and that's just the way it is. People need to be very, very careful with this. In our community, we just have to be very careful. Do not let all these enablers to keep bringing this girl forward. We don't want such a behavior in our society. We need to be clear. You know, they've enabled this person for so long. Aduke played some VNs yesterday. There's a particular one you guys needed to hear how this girl sound on that recording. She was talking on top of her voice. She was insulting, and then in the meeting, none of those people could tell her to stop. And I keep saying it again. Anyone that's going to encourage and that we abhor this lady on their platform, they are nothing but an enabler. And it's either she has something on them, either she has been in the meetings and she has a lot of information that she can use to blackmail them. And she'll always be the one pushing them out to come and defend her. I rest my case. You are not the father. Let the father that owns the daughter carry the daughter and go and take her to a place where they're going to take good care of her. You are not Jesus Christ. So don't ṣàyà gbangba. What about ṣàyà gbangba? You need to go and ask ikú gangan nǹkan tí Bella fojú wọn rí o within 2 days. 2 days. 2 days. I'm still looking for a man or a pastor That believes that he's so good, he has this old spirit, that is spirit filled, that want to go and lay hand and do whatever, what they call it, deliverance on that girl. Pastor can follow, and that's just the way it is. There are recordings because why she was on the phone with Iku Gongo Focus, they were both recording themselves. You started talking to someone, you were even doing video call, you were even still smoking Igbo. Igbo is not a bad thing too. But they are aware, the way they are right now, they have known everything about us since the day they gave birth to us to this very moment in time. They know her home address, her father address. She gave them documents, series of documents of our family, of our existence in this world. She gave it to them. And a lot of copies and recordings and other pictures and other videos of other people. What's she doing with all those things? Just to blackmail people, to mess up people's life. And that's just the way it is. We are seeking for justice for Mohbad. So men believe that they just want to go for relaxation and they catch themselves in the webs of Bella and see the way they find themselves. So men, you have to be very careful. You need to be very careful. Not all glitters are gold, though. Like I keep telling you, I have been with Isabella. If I did not fall for her, you guys can also do the same. You can do the same. You have to, what shall I say? You have to discipline yourself. Discipline. You have to be disciplined. And that is it. Be very careful. Just about is hard, it's difficult. A lot of people want to see you down. That's it. I gotta go. So good night to everyone. And I think after today, I will really employ us to just forget about this camera down. It's more like a distraction. All right. It's more like a distraction. It's doing a lot of damage to this Justice for Mohbad. We just forget about it so that we cannot just close it up. I hope tomorrow again, nobody will just come up or something else will not pop up again and all stuff like that. Let chairman be. I am yet to see their videos that shows the camera and that shows the face of chairman or the aristocrat and all stuff like that. Yeah, I know that there are still more videos and whatever with the hands of Karimo that's going to do more shows. Just know that this girl always like to blackmail people. All right, and that's just the way it is. It's better for you to stay away than trying to save her. Because if you go to save her, you might end up becoming the prey. So you got to be very careful dealing with her. And that's just the way it is. All right, so host, I gotta go. Thanks for having me. Now, in a few days' time, Mr. OKK, Sakuma story is gonna go down. All right, exactly what they want. Sakuma's case is gonna go down. It's just that some of the people that actually want him to go down, they're happy, they're rejoicing. But in a few days' time, it's gonna go down. So other men that stay gallant, just be careful. All right, don't go camera down. Justice for Mohbad is not the place to get justice. It's not the place to get a wife or get a girlfriend. Very toxic. Really, really toxic. You saw how this one big, is a bulldog or big dog come up here and start creating a lot of violence on this platform a couple of minutes ago. That's how this is one, but it's very toxic and it's very draining. All right, so I don't care. I gotta go. Yeah, I hope we stop talking about this camera down. It's really, really, really annoying.
Person was here for justice for Mohbad. God protect us. So evil people, they take over justice for Mohbad. Evil people.
Like, crime, whatever. During the George Floyd case, I was there.
Tó o máa ń fẹ́rẹ̀ ìwé gbá fẹ́rẹ̀ wá wò láti tí bá mú ẹ.
Armonia, parliamo sempre di rituali affinché
Yeah, I say, man,
Confront Sami. He has lied enough. Who is it that cannot confront Sami? He has lied. Me understand. No matter how lies size, someday to do. But you guys see, ṣe báwọn tọ́jọ́ wà nìyẹn. Some of you are saying, what you